Èpè elépè, ìran oníràn, èmi Aníkúlápó bí ọdẹ, èmi alápó tàbí irán, èmi àràmọ̀dèyàn tí sunú kòkò dúdú, ẹbọra tí gbégbó alájà lè mú mi. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá yáwó lọ́wọ́ mi, ẹ gbọ́dọ̀ rí san o. Bẹ́ẹ̀ bá yá 20, ẹ gbọ́dọ̀ ṣiṣẹ́ sí rírí márùn-ún mọ́ láyé yín. Bẹ́ẹ̀ bá yá 10,000 láàrin ọdún kankan, ẹ mọ́ rẹ̀ 2,000 san. Nínú ọgbà mi ní ilẹ̀ tí a sìn bá kú. Ẹni bá ti yáwó lọ́wọ́ mi, gbogbo ń tó kù tí ó lò lókè yèpẹ̀, ẹrú ní òfìsí lọ́ọ̀dẹ̀ mi. Àbámọ́dá ò ní dá tí ọmọ ṣe, ọ̀sẹ̀ tó rà ní dá tí ọmọ gbà. Ẹ máa wá yáwó kí gbogbo iṣẹ́ yín ó dojúrú. Bẹ́ẹ̀ bá ti ṣòwò kẹ́ ẹ mọ́ jèrè. Ọ̀dọ̀ mi ní ìní kẹ́ ẹ ti wá máa yáwó. Bẹ́ẹ̀ bá sì yáwó tán, ẹ gbọ́dọ̀ rówó náà san. Ọ̀dọ̀ mi lẹ́ẹ̀ ti ṣe gbogbo wọ̀fà. Èmi ni n ó lò yín, n ó lò yín tútútútú. Bí ìyàwó rẹ bá lóyún tó o bá yáwó lọ́wọ́ mi, ìyàwó rẹ ó sìn gbàkú lọ́dẹ yìí ni. Ìyá yín ni ó bímọ sí. Ẹrú mi di méjì nu. Mo ṣòwò, mo jèrè. Àbámọ̀dá ò ní dá tí ọmọ sẹ́wọ̀n tí mo sọ lónìí, kárọ̀ ọ̀rọ̀ wọn ká ṣe oògùn. Pẹ́ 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 kọ́mọ dáa fún yín láì. Iṣẹ́ lèmi náà ṣe ń tó rówó. Àwọn ọmọ ìdarí ẹ̀yin ọmọ yìí.
Olúwa mi, òṣùpá tí ń bẹ lókè yìí ògún mọ́.
Ọ̀tún, ṣé wàá rò pọ̀wọ́ wa ò ní tó ni? Ọwọ́ wa ó tó. Tá a bá kúkú dúró, ìdúró ó gbà wá lọ́wọ́ aninilára.
Ẹ wo, Aníkúlápó fi hàn mí nù pé díẹ̀ ọmọkùnrin ò tó. Èmi náà wá fi wá yé o pé ìtura mú báyìí nìjẹ́ ẹkùn. Ẹdún ẹ̀ lèmi àti ẹ̀ wá ń.
Tọ́ba wa jẹ́ bẹ́ẹ̀, a jẹ́ pé kú tí ọba pa ni, tọ́ba sí ní fìlà ká máa dúpẹ́ ni. Balógun, ìdúró wá sí ìbẹ̀rẹ̀ òsì bí ẹni ó gbódò mímì, àfẹ́rẹ́ òsì gbọ́dọ̀ já. Àfi káyà ṣe pa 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 torí àti fàpótí rọrí o.
Kélédùmarè ó jẹ́ agbádùn oorun ni.
Ìyálòde.
Káró lé bàbá.
Ó wá gbéra báyìí, ó wá lọ bá gbogbo àwọn ànájà àti gbogbo àwọn àṣòwò. Sọ fún wọn wípé ní baálé ọkọ̀ ìlú sọ wípé kó o sọ fún gbogbo wọn pé owó tí a ní a fẹ́ kó lọ sí ilé Aníkúlápó àgbẹ̀dọ̀ wọn gbọ́dọ̀ kó lọ. Mo fẹ́ rí owó ọ̀hún láàfẹ́ mi ní àyìn. Ọgbọ́n àbọ̀gbọ́, ọgbọ́n àbọ̀gbọ́.
Káró lé o.
Ó ta fà sókè orí dóborí bọ́ba yé òrí ẹ̀ tọrùn wò ẹ́ ṣàyè jẹ́jẹ́. Ó ta fà sókè, ó ta fà sókè orí dóborí.
Ìyá mi.
Lẹ́ bàbá mi.
Ẹ ẹ máa ń gbé délé.
Mi bọ̀ lọ bìkan ni mi jẹ́ ń dẹ dúró máa lọ bí ọ̀ ń lọ.
Ìyá wa, níbo mo ní tí mò ń lọ? Ọ̀dọ̀ àwọn ọ̀rẹ́ mi náà mo ní ń lọ, ṣùgbọ́n èyí tí mo pàdé ìtẹ̀ rẹ̀ rù, ẹ súnmọ́ mi dáadáa jà àwọn ọ̀rẹ́ mi lọ. Ẹ jẹ́ n bá yín gbé délé.
Ṣeun bàbá mi.
Ẹ jẹ́ n bá yín gbé délé.
Ọmọ dáadáa ojú òní tì ọ́, òní tẹ òní tí.
Àṣẹ o.
Wọ́n ní ọmọ aníyìn.
Àṣẹ o.
Àní fojú sọkún ẹ o.
Àṣẹ o.
Lágbára Elédùà bí ó ti rí nìyí.
Àṣẹ.
Ó ṣeun o bàbá mi, mo dúpẹ́ lọ́wọ́ ẹ o. Wọ́n ní ọmọ aníyìn.
Àmín o.
Ayélára.
Bá mi.
Mo fẹ́ kí o ní ìwà dáadáa. Mo fẹ́ kó o ní ìwà rere. Ìwà rere lẹ̀ṣọ́ ọmọlúwàbí. Ìwà dáadáa nìyẹn fi ń níyì láwùjọ. Lèyàn fi ń lo ayé pẹ́pẹ́pẹ́. Tí mo fi ń sọ eléyìí fún ọ ni pé a lè rò pé yóò yá kó pẹ́, a sì lè rò pé yóò pẹ́ kó yá. Ó mọ̀ pé mo jẹ́ Aníkúlápó lówó.
Bẹ́ẹ̀ni bá mi.
Kò wá sígbà tí mo rántí owó òun táyà mi ò kì í já. Ẹ̀hẹ́n, òun ló fà á tí mo fi wá bá ọ pé ìwọ nìkan ni mo ní, ìwọ nìkan ni mo gbẹ́kẹ̀lé. Jọ ń torí tọ́lọ́ níwà dáadáa sí ọmọlúwàbí.
Bá mi, bí ẹ ṣe ń sọ̀rọ̀ yìí ń dẹ́rù bà mí o. Ṣe bẹ́yìn àgbà náà lẹ́bọ̀ lẹ́pọ̀wé bẹ́ẹ̀mi tó bá jẹ gbèsè iná ní san. Bẹ́ẹ̀ ṣe wá ń ṣe ẹ̀ ń dẹ́rù bà mí.
Ayélára òìsàn ọmọdé sọ mọ̀ pé ìwọ nìkan ló kù làkàtà mi. Ó ti yé ẹ̀yìn lójú mi ni ọ́, mi wà bẹ́ lọ́hùn kò kú. Ikú kankan ò ní ẹ pa torí ikú kan ìpẹ̀tà lójú ràn. Sọ ti yé, ṣùgbọ́n àgbà náà ti dé. Àgbà ti dé. Sọ ti yé ẹ, ìyẹn ló jẹ́ kí n pè ọ́. Ẹlẹ́ẹ̀kejì, dín erépá rẹ kù. Erépá tó máa ń ṣe pẹ̀lú àwọn ọ̀rẹ́ rẹ ò dínkù. Sọ ti yé, ẹ lọ́ máa ṣe tó ń ṣe. Ọlọ́run wù ọ́, nǹkan kò ní sí ọ́.
Ayélujára kọ́ yìí ǹlẹ́ ogun kújọ́ méjì abẹ́ ńkọ́.
Fún mi dáadáa.
Mo à ń tí ń rugi bọ̀.
Ah, bàbá ìyá mi, ẹ̀yin mo bá gbé wá. Bá mi ló ní gbégi fún yín.
Bàbá ẹ ní ọjọ́ igi wà fún mi. Wọ́n máa ṣe ohun ojú ọ̀mà ní tì ó. Mo máa dúpẹ́ lọ́wọ́ rẹ̀, àìsàn ò ní ṣe é, kò ní ṣe wọ náà o. Ah, o ṣeun, ojú ò ní tì ẹ́, ò ní dààmú, ò ní dòkú, àní wọ ẹtì, o ṣeun.
Àṣẹ ìyá mi. Ìyá mi mú wa. Àìwálé arúgbó lọ́fẹ̀ẹ́.
Sọ ọba ń papọ̀ ni.
Ìyá mi, mo sọ fún yín tẹ́lẹ̀, ipa yín ṣeré lónìí ni.
Ọmọ sọ bẹ́ẹ̀ ń jọ́ kẹ́ báyìí tọ́ wá báyìí ó ní ń jọ ọba tó padà wá ọba mi ṣeré.
Tó tí yẹn ni.
O ṣeun, ojú ò ní tiẹ̀. Ẹ̀yìn wá gbọ́ wá gbọ́, mọ̀lẹ́fọ́ mọ̀lẹ́kọ, ṣé ń bẹ ẹrọ kà ní abẹ́ẹ̀fọ́ àtẹ̀kọ́ ní lọ́jẹ́?
Ìyá mi, ọkà ní ọ̀dà. Ọkà ní ọ̀dà.
Ọ̀dà kò burú, mo sì bẹ ẹrọ kà. O ṣeun bàbá mi, ó dògbó.
Àṣẹ.
Ò ní dààmú.
Àṣẹ.
Ebi ò ní pa ẹ́.
Àṣẹ o.
Àmọ́jọ́ òbí ẹ àní mọ́jọ́ kú ẹ.
Àṣẹ.
Ayé ò ní fi ẹ́ dá wa lára.
Àṣẹ ìyá mi.
O ṣeun bàbá mi. Ojú ò ní tiẹ̀, àní wọ ẹ tì, ò ní dòkú. Ah, mo dúpẹ́ lọ́wọ́ ẹ o. Àwọn náà máa ń pa gidigidi mà ní.
Ìyá ìta bá lọ́wọ́ yín nù ìyá mi.
Kò sọ̀rọ̀ bí tó sọ̀hún àgbákin. Irọ́ irọ́, owó èsè ń téèyàn máa ń rí bọ̀rọ̀bọ̀rọ̀. Gbogbo oko kòkó, oko obì tí mo ní, àwọn òṣìṣẹ́ ló bá mi ṣiṣẹ́ ń bẹ̀. Mo sì ń sanwó oṣù fún wọn. Ṣé orí bó ṣe ń wò mí, èmi èfowó báyàn sí e o. Bọ́mọ mi bá gbé lówó wọn pa. Ábẹ́lẹ̀ tà sí aráàlú. Bẹ́ẹ̀ ni, ọ̀dà tìbí kan wò. Oko obì, oko kòkó àti gbogbo ibi tí mo nílé iṣẹ́ sí pátápátá. Àwọn èèyàn ń bá mi ṣiṣẹ́ ń bẹ̀. Tó bá tó àsìkò tó yẹ kí n sanwó oṣù, tí wọn ò bá sanwó oṣù fún wọn, kí ló fẹ́ wọ́n máa sọ?
Aníkúlápó ọ̀rẹ́ mi, ó di dandan kí aṣepasanwó rẹ̀. Ọ̀dájú ló bówó, ìtìjú ló bí gbèsè. Òṣùpá méjì péré ló tọrọ lọ́wọ́ wa, ìta tí ń bá bọ̀ kò tó ètò kù.
Mo ti gbà sí ọ lẹ́nu torí pé ọjọ́ rẹ̀ mi. Tí òṣùpá méjì ń bá pé tí aṣípa ò bá sanwó mi, ìwọ lọ sẹ̀wọ̀n ẹ̀ lọ́dẹ̀ yìí o.
Kò tó sọ́sẹ̀ bẹ́ẹ̀ sọ̀rọ̀ mọ́, oṣù méjì péré ni.
Torí pé ọjọ́ rẹ̀ mi ni o, mo lè pààyàn torí owó o. Bọ́mọ mi bá jí lówó wọn pa ni o. Ẹ̀ka tó wá pé èyí tó jẹ́ pé àkàndínlé ayé lápàdé.
Aníkúlápó ọ̀rẹ́ mi, ìyá àdí ọ̀pá tí ń tẹmu fún gbogbo aráàlú tí ìlú fi ń dùn, wọn ló ti mú sí àyè.
Kí lọ́kàn mi pẹ̀lú pẹ́ nìkan tẹ̀mú? Ọjẹ́ ń lówó kọ̀sán, mo gbàjọ àtìmọ́lé. Ẹ kò sẹ́ni tí ọmọ ń lu ìpín ọ̀dọ̀ mi lọ́wọ́. Ẹni ara bá wà ń ta kó san gbèsè ọrùn ẹ̀ kí n sì túlẹ̀. Ọba àlú yóò lè gbà lọ́wọ́ mi o. Téèyàn bá jẹ mí lówó tí ọba san, Ṣàngó ní òpolúwẹ̀.
Má ṣe báwọn. Ogun òlu ló mọ̀ pé èmi àti ẹ ní wọléwọ̀de, ọ̀rọ̀ tí ń bá sì bọ́ ọ sọ òun ló máa ń gbọ́. Wàá dákun bá ń dáríjì ìyá àdí ọ̀pá.
Kémi ó dáríjì ìyá àdí ọ̀pá. Ògùn dákan ò tí ì tán, òdúró fẹ́nìkan kì í sanwó òǹdóṣùpá méjì, ó tún ní máa dáríjì ìyá àdí ọ̀pá.
Dákun.
Ṣé tó bá kọ̀ tí ọba sanwó mi kí n pé wọ́n gbá ojú sẹ́wọ̀n rẹ̀?
Kamari, àmọ́ ìlówó ń lọ́wọ́ ẹ̀ ntí mo.
Ẹ dúró. Mo ti jù bá ń lọ. Gbogbo tó ọgbọ́n tẹ́ ẹ bá rí kẹ́ ẹ dá mọ́ kọjá ẹni téèyàn dọ̀bálẹ̀ fún. Má wulẹ̀ dọ̀bálẹ̀, má wulẹ̀ dọ̀bálẹ̀. Eré orí igi àṣekù ọmọ ẹdun ni gbogbo tẹ́ ẹ tò mọ́ra yìí kọ̀ọ̀ràn mi. Bó o ṣe dúró lọ́ọ̀kan tí mò ń wú ọ̀bá òfìfo ni kò síyè fún tí ń bẹ nínú òròmọdìẹ táwòdì òkè ọmọ. Sórí gbàdí tó lóhun ìmbá ní ọmọ jẹ ni, ṣùgbọ́n kù rẹ̀ ò wúlò fún mi torí oníṣẹ́ tó ń ṣe fún mi láyé ẹ̀ mọ́ dàrú ẹ̀ wò mọ́. Mọ́ kọjá ẹni téèyàn fi bàǹtẹ́ dọ̀bálẹ̀ fún bí erin bá dàwọ̀ èwo rẹ̀ ọ̀lọ́. Tó bá di pé òṣùpá méjì bu ẹ̀yìn tẹ́ni tó sóńdùó fún ọ̀wá sanwó, ibi tóbìnrin ń wà níwọ náà lọ o, máa lọ. Máa wo lórí burúkú ọkùnrin yìí. Bó ṣe dọ́ọ̀dẹ̀ mi ni mo ti rí i. Ó lògbàdì, ó fẹ́ dọ̀bálẹ̀ fún mi, ó fẹ́ kí n kú. Sọ ọmọ pé tí n bá ní kó máa jẹ gbàdí n kó sì lọ rè kú lé, kò sẹ́ni tí ó mú mi sí i.
Kárò lè bàbá.
A jẹ́ pé ń tọ́ jẹ lóyò.
Ó ti gbàgbé pé ọkùnrin làdá.
Kárí.
Bàbá, ẹ̀yin náà wò gbogbo nù ẹnu ẹnu ẹ torí àtijẹ ni aláṣọ mẹ́ta rẹ̀ tí ń po ní pààrọ̀.
Filẹ̀.
Ojú tó ní ọ̀pá.
Ọ fẹ́ sùn mọ́ mi. Sọ wá rí n gbọ́dọ̀ ṣe bẹ́ẹ̀. Ó lọ́gbọ́n tá a máa dá sí fìlà ọmọ tó rí ẹ̀ bá tóbi. Ọ̀nà méjì ló gbà wúlò. Àkọ́kọ́, tó bá kú, gbogbo àwọn tó so ń dùn ó fún wọ́n sá lọ́mọ ńlọ. Ń gbọ́ ẹni tó so ń dùn ó fún wọn bá ti kú, òun ló jẹ́ ẹlẹ́rìí láàrin èmi àtàwọn tó yáwó lọ́ọ̀ mi, kò gbọ́dọ̀ kú báyìí. Ìkànnù ìkejì, etí ń ṣiṣẹ́ etí ọba lé etí ọba lóko fún mi. Gbogbo ibi tí wọ́n bá ti ń sọ̀rọ̀ mi káàkiri àárín ìlú, ìmọ̀ wa sọ fún mi. Tí n bá wá pa iṣẹ́ kí ló kù kò sì jẹ́nu. Kúkọ̀ yìí.
Bàbá.
Wá lọ sọ́dọ̀ ìyá Kàmọ́ pọ́tùnla lọ́dá o, owó mi ò kọjọ kọjọ, tó bá kọjá ọ̀túnla n ó wà gbé agbádá ọ̀lẹ́ rẹ̀ lórí náà o.
Mo dé tán.
Ọ̀kàrẹ̀ ọ̀kàrẹ̀, ẹ sì fìgbà ẹ fi mi bàǹtẹ́ dọ̀bálẹ̀ fún mi.
Àṣìpa àwòrògùn alẹ́sùwọ̀dù, ọ̀rọ̀ onílé bí a bá ti pàdé láti sọ̀rọ̀ pọ̀. Pàtàkì tí mo ní o wá ṣe gangan dẹ̀ nà ń bẹ̀ fún ọ. Pàtàkì ọ̀rọ̀ tí mo pè ọ́ fún ó ń lọ́rọ̀ owó tó gbà lọ́wọ́ Aníkúlápó. Ó sì mọ̀ pé àì fi gbèsè sọ́rùn ṣẹ̀ṣọ́. Ó yẹ o ti sanwó Aníkúlápó, ó ti ń di wàhálà o.
Agbákin, ó tó mi tó bá déhùn àjàlá tá nà ṣebí wọ náà ni njọ́ kìíní àná tí mo wá fi sọ̀rọ̀ mi tí mo wá fi lọ. Ìgbàgbọ́ mi ni pé ó bá mi tán ni mi mọ̀ pé ó dàkún ni. Ṣebí wọ náà ti mọ̀ pé kò sẹ́ni tó máa ń yáwó lọ́wọ́ Aníkúlápó tó máa ń rí san. Ó túmọ̀ sí pé o ti rókó lóko kún kó tó gbà mí mọ̀ràn kí n gbé pa síbẹ̀. Wá wò ó, kò sí tẹ́nìkan ó fèmí ṣe o, kò sí tẹ́nìkan ó fi mí ṣe. Bí mo ṣe wà yìí, kò sí tí wọ́n fi mí ṣe.
Ohun akí ló fọ ọmọ akèsì ni ọ, àmọ́ bí o ṣé o ti gbọ́ àmọ́ ti lùlù délé rẹ. Ìyá àdí ọ̀pá Aníkúlápó ó ti wá mú lù yín, ó sọ lábẹ́ àkàtà rẹ̀ báyìí. Àṣepa.
Agbákin, Agbákin, ìyá ń di ọ̀pá wò.
Ìyá àdí ọ̀pá kan náà ni tí ń tẹmu lọ́dọ̀ yín.
Ẹ dákun, ṣé ìyá ń di ọ̀pá ìyá wò?
Gbogbo ilé ló mọ̀ ohun táwọn náà fi ń sọmọlúàbí náà nù. Wọ́n fi ń sọmọlúàbí nù, ohun tágbàlagbà fi ń jẹ ẹ̀kọ́ abẹ́ ewé ló wà.
Ọ̀daràn.
Kí ló dé?
Síbi tọ́rọ̀ tèmi náà padà já sí kẹ́yìn kọ́ yìí. Agbákin, jẹ́ mọ́ lọlé.
Kí ló mú ọ?
Kò yé mi.
Ó dà, dìde dìde. Wọ́n yẹ wọ́n kò sí lákàtà rẹ̀ mọ́, kò sí lákàtà rẹ̀ mọ́. Àní ò sí lákàtà rẹ̀ mọ́, ebó lóòótọ́ ọkùnrin ni.
Àìwá gbà mí, àní òsì lákàtà ìyá àdí ọ̀pọ̀ òsì lákàtà rẹ̀ mọ́.
Jẹ́ amọ̀rẹ́lẹ̀.
Wọ́n ṣe báyìí, wọ́n dojú tì mí o. Àfin kí ló wá dé? Kí ló wá dé?
Àgbákin ó ti ṣe mí òye mi.
Wọ́n ṣe báyìí, ṣe ara gírì.
Elédùà.
Nǹkan ò ní ọ ṣe. Àìbọ́kùnrin yẹn lórí ìtẹ́ kókó kó báyìí làrọ̀ tá ń lè. Nǹkan ò ní ọ ṣe, nǹkan ò ní ọ ṣe. Kí ló wá dé báyìí? Aṣípa ògùn alẹ́sùwọ̀dù. Irú kíre wọ́n sọ lẹ́nu.
Bá mi.
Àyìndọ́ ń bọ̀ lọ́nà ni o, àyìndọ́ ń bọ̀ lọ́dọ̀, òun ló ti ń dàyà mú o.
Bá mi.
Ayílára. Ayílára.
Bá mi.
Àgbákin.
Ǹjẹ́?
N tó máa ń ṣe mí títí ń ṣe mí o. Ó ti ṣe mí o.
Bá mi.
Tọ̀tẹ̀ yìí wá yàtọ̀.
Àgbákin. Ẹ bá ń gbé bá mi.
Ó yàtọ̀.
Àṣìpa ògùn.
Kí ló ṣe bá mi?
Iṣu ti délẹ̀.
Kí ló ṣe bá mi? Kí ló ṣe bá mi? Kí ló ṣe bá mi?
Bàbá rẹ̀ ti já wàhálẹ̀.
Ẹ ǹlẹ́ o, ẹ ǹlẹ́ o.
Bá mi o.
Ẹ ǹlẹ́ o.
Alówó lódù bí ìyèrè.
Ẹ ǹlẹ́.
Olówó nílé.
Kí ló mú tó sunrun yàkálẹ̀?
Ekuru ti tẹ̀yìn fanfa. Àṣìpa ti já wàhálẹ̀.
Ó ti kú. Kí ló ṣe tó pa tó o sì mọ̀ pọ̀ jẹ mí lówó?
Ọ̀rẹ́ náà là ń sọ nígbà tá à ń bọ̀, owó àwọn ló fún payà.
Irọ́, ó wá kú lásán ni. Bó ṣe kú kò lè bọ́ lọ́run lé. Èmi ò gbowó mi o. Àṣìpá òkú re o. Bó ṣe kí wọ́n gbélé ìta, èmi ò gbowó mi o. Wíwá tí mo wá lónìí, owó mo fẹ́ gbà. Ikú tó kú yìí ò ní bólódùmarè lé o. Sọ ma pé mo wíńjọ ẹ wá bẹ́ẹ̀ tẹ wá ya owó lọ́ọ̀ mi. Kànìké torí ó kàn wọ̀gbẹ́, ó ní bí ọ bọ́ sí ọ̀tẹ̀ ńlọ́rùn. Ṣé mọ́tàn bó ṣe wà yìí, òkú rẹ̀ wọ́n wọ délé mi. Tọ́jẹ́ pé mọ̀lẹ́bí rẹ̀ ọ̀wọ́ àfọwọ́ gbòkú ẹ̀ lọ́ọ̀ mi ni. Bí bẹ́ẹ̀ kọ́ ń lọ rè gbé jù sórùn tájá ọmọ jòkú ẹ̀ káàkiri. Mo lè pààyàn nítorí ọ̀kẹ́ kan. Bẹ́ẹ̀ ni n ó gbowó mi lọ ẹ̀.
Ó ti dòkú.
Ha! Bó láti ariwo wa gbà báyìí nìsín. Ara àbò wa ni bàbá aláṣọ funfun ti mẹ́lẹ̀ yìí.
Ọmọ àkànṣe tó kù nílé fún náà nù.
Olúwa mi, orí ẹ̀ burú. Olúwa mi lẹ́kọ̀ọ́ lù. Ikú
Filẹ̀, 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 filẹ̀. Ọwọ́ yìí ti bò. Fi wọ́n lẹ̀, fi wọ́n lẹ̀, fi wọ́n lẹ̀.
Olúwa mi, ẹ pẹ̀lẹ́.
Ẹgbẹ́ni sọ́hún. Ẹ wọ́wọ́ mi. Sọmọ eke máa fún yàn lójú ni. Àbí mo jábẹ́rẹ́ bí mo ṣe yọ lọ́ọ̀kan, n ò tó bàbá fún yín lọ́dẹ̀.
Ẹ dákun bàbá, ẹ dákun, ẹ má bínú bàbá, ẹ dákun.
Wo orí eléyìí bí èpo oṣù. Bẹ́ẹ̀ ṣe dàgbà tó yìí, ẹ wá ń sáré láàrin àdúgbò. Tó bá jẹ́ pọ̀ mọ́ eke lẹ kọlù ńkọ́? Ẹ má ṣerú ẹ̀ mọ́ o, ẹ má ṣerú ẹ̀ mọ́ o. Ẹ má lọ bí tẹ́ ẹ ti ń bọ̀. Ẹ má lọ, ẹ má lọ, ẹ má lọ.
Àbí yàn pa.
Irọ́, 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 irọ́. Ẹ fi wọ́n lẹ̀.
Kò pa yín. Ẹ pẹ̀lẹ́ olúwa mi.
Ẹ jẹ́ wọn máa lọ, ẹ fi wọ́n lẹ̀, ẹ jẹ́ wọn máa lọ. Ẹ̀yin ò mọ̀ wípé tá a bá wọ̀lú, ìlú àìlára, ìlú àìmọ̀ọ̀yàn, ìwà làání. Àti pé tí mo bá wá sílẹ̀ yìí, ó yàtọ̀ sí tó ṣẹlẹ̀ yìí. Tí n bá wá fi tí mò ń lọ ṣe, tí n bá filẹ̀ tí mò ń rán yìí, n ò fẹ́ lékun méjì kí n má bàa pòfo méjèèjì. Àmọ́ lónìí, n ó rí wípé n ti ń bẹ lọ́kàn mi mo ṣe. Ẹ fa àwọn eléyìí lẹ̀, ẹ já lọ, ẹ já lọ, ẹ já lọ, ẹ já lọ, ẹ já lọ. Ó ti dáa. Níbi afẹ́ gbẹ́ lásìtì lábá ti lálẹ́ wù ú bẹ́ẹ̀ ká tún díẹ̀ ṣe ni. Ẹ lọ rí mu. Awú ẹ mú, ẹ mú, ẹ mú, ẹ mú, ẹ gbé, ẹ gbé, ẹ gbé.
Bàbá rẹ̀ ṣe
Ẹ ó yá, ẹ mú sọ báyìí, ẹ mú sọ báyìí. Bí wọ́n bá ń wá náà mọ̀lẹ́bí àṣìpa bá fẹ́ sòkú àṣìpa tí wọ́n fẹ́ sin, Pọ́nmọ rẹ̀ ń bẹ lọ́dọ̀ mi. Tí wọn bá rí owó mi, n ò lè filẹ̀.
Aníkúlápó.
Ẹ máa sílẹ̀, ẹ máa ti so.
Ó ṣe tó báyìí.
Ẹ máa ti so.
Ṣé nǹkan ò dé báyìí? Ó kú dá o, ó kú dá o.
Tọrùn wò ẹ́ ṣàyè jẹ́jẹ́. Ó ta fà sókè. Ó ta fà sókè. Ó yí ìdóborí.
Ṣé ń sapá bá ń tiẹ̀? Sẹ́mi ọgbà ọmọ rí fi o. Ìwọ náà san ládàá lẹ́yìn ẹsẹ̀ ni.
Ẹ wò só ti bá yín
Àpọ̀lẹ́lẹ̀ sọ tó ti bá èmi. Ẹ̀jẹ̀ máa ní àlejò náà mọ̀ ń bẹ nínú oko bàbá wa ní Kúlápò yẹn. Ẹ tí ẹ ní ọ̀rọ̀ yín ṣẹ̀ṣẹ̀ yé mi ni. Ẹrú dàda. Ẹ bó ṣe ń sapá ntì.
Ìyá. Mo ń kó dáre lẹ́ẹ̀kan, ẹ̀ ń wò mí tí ò sí nǹkan kan.
Kò sí nǹkan kan, kó má bàa sí nǹkan kan náà ni. Ẹ̀yìn ojú mi yìí lọ́mọ mi àbọ̀ ọmọ mi.
Ìsà ni mọ̀ yín, mo mọ̀ yín dáadáa. Lọ́gbà Aníkúlápó tá a wà yìí, ẹ̀yin ni ìyá wa tẹ́ dàgbà jù, tẹ́ sì máa ń tọ́jú wa bí ọmọ. Ṣé tí màá tẹ́ ń fún wa ní ká sọ ni? Mo mọ̀ yín.
Ìyẹn nìkọ́, ìyẹn ni ọ̀tọ̀ ni. Tán tán ojú yìí wò tán wò tán wò kó wò mí dáadáa, ọmọ mi nẹ̀.
Ìyá wa, bí mo ṣe ń wò ní tí mò ń rí náà ni pé ẹ̀yin náà lẹ́jọ́ kù.
Kí ọmọ Àdùnní ìyá àǹdí ọ̀pá tí ń tẹmọ funfun lábàá kí pa.
Ẹ wò, èmi ò mọ ibì kankan o, ìmì tẹ́yìn ń sọ ohun o. Ṣé ẹ rí tí mo mọ̀ ni pé bàbá wa Aníkúlápó, mo mọ̀ wọ́n gẹ́gẹ́ bí bàbá wa, mo sì mọ̀ ẹ̀yin náà gẹ́gẹ́ bí ìyá. Lẹ́yìn ìyún, èmi ò mọ̀ nǹkan kan mọ́ o.
Ọmọ nǹkan kan mọ́.
Pínrín pínrín.
Ọ̀dà bàbá mi.
Ẹ wá wò ó, ibẹ̀ jókòó sí ilé wò. Ṣé láwọn tí ń sọ wa, ẹ mọ̀ pé olórí ibú èèyàn ni wọ́n. Ẹ má jẹ́ wọn bá yín bí ẹ dára dé lọ wá nǹkan ṣe.
Dákun, ṣé o ọ̀fẹ́ sẹ́sẹ́ èmi ìranù tó ń dán wò látẹ̀ kan tó ti lọ. Àbó rí.
Wo bí ọ̀rẹ́ wa kì í mọ̀ sí ìyá ọ̀ nìkan ṣé o sì rélé náà látòrọ kò sí nǹkan kan bí mo ti ń wò ní. Wá wà wọn tó wà lọ́ọ̀kan náà, wọn ò sí kankan látà bí mo ti ń wò wọ́n rè, wọ́n sì mẹ́jọ wọn dọ́dọ̀ bàbá.
Kò jù bẹ́ẹ̀ lọ, kò jù bẹ́ẹ̀ lọ. Ìyá ń di ọ̀pá. Ó lè gbẹ́sẹ̀ lẹ̀. Gbẹ́sẹ̀ lẹ̀ jàre.
Ìyá. Iṣẹ́ ló wà nílẹ̀ láìrí ṣe yìí. Wọ́n sì bí oúnjẹ èèyàn bíi márùn-ún lẹ́yìn nìkan fẹ́ jẹ. Wọ́n wò bí ilẹ̀ pa. Ìyá ń di ọ̀pá, wọ́n láì fi yín, wọ́n láì fi yín o. Ẹ sí ẹlẹ́. Ẹ wò bí ìrèké padò.
Ó dá dáadáa òsì. Yóò tó bọ̀ lẹ́nu. Yóò tó ìsì.
Gbogbo ibi gbogbo ló ń ta mí fún látòrọ.
Bí èèyàn bá rí ibì kan, yóò tètè padà lé ni. Bí èèyàn bá tètè padà lé, ó ṣeé ṣe ibi tó lọ kó tún lọ rí bákan bákan fún un.
Àwọn ò tiẹ̀ ní lọ àjọ alọ́ọ̀dẹ́ ń tiwa.
Àṣẹ o.
Òde rè làwọn ò wọn lọ.
Àmọ́ ká mọ́ parọ́, kólókóló tá a so má já lọ́rùn ó lóore mi àti Ìbídùn o, tájà ò gbọ́dọ̀ jẹ́ tí ò sì gbọ́dọ̀ sọnù.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀yìn kúrò alábàákú ẹ̀wà wà táyà rẹ̀, ìwọ ló láyà rẹ̀, aya rẹ̀ náà ló sì ní ọ. Ṣùgbọ́n eléyìí ni ọ sọ̀rọ̀ fún lọ́gbàá gbólóhùn ọ̀rọ̀ torí òun ló fẹ́ lọ yàn kọ́ níbi ọwọ́ rẹ̀ ò ti tágbọ̀n.
Èmi ẹ dákun, a ní tó wo ni ó yọjú, ní tó dá lóhùn rè tó bá dáa bí ò bá wò ní nǹkan. Ẹ dákun, sálàgbà kan máa mú ni sí ni. Mo ní tó bá wù mí ní í ṣe pẹ̀lú àṣà bí dáadáa wá bẹ́ẹ̀ ọba ńlá mu, bí kòrò rẹ̀ wá ọba ńlá mu. Ẹ dákun, ẹ fi tèmi ṣe tèmi o.
Èmi mọ̀ sọ̀ ń gbọ́ báyìí, so o ti rí wọ́n ṣe mọ ní kó adìẹ rẹ kọ́ mọ́wọ́ kòtò àtàn lọ jẹnu ọ́ àpàdé bẹ́ẹ̀ náà ni.
Bẹ́ẹ̀ ni, torí tákìsà rẹ bá ṣe tán tó fẹ́ lórí àtàn yóò mọ lóhun ọ̀yà gbalagbala ni. Ṣé ọ̀wà rẹ̀ ń tọ́ fẹ̀ mọ́ nínú ìlú yìí? Ọmọ Aníkúlápó lọ fẹ́ẹ́fẹ́ ń gbé kó tiẹ̀ tẹ̀ ṣe fi ọyẹ gbogbo gan tiẹ̀ ti yáwó ọ̀wà padà mọ́ eré ìsìn gbà àbí èsè bẹ́ẹ̀.
Ẹ wo mọ̀jọ́ lọ́wọ́ lọ́fun ẹ àpọ́nsùn lọ rí tágẹ́ ní lọ̀ fún sọyọ ìwọ mọ̀jọ́ lọ́wọ́ ń fún tiẹ̀. Èmi rèé adásọ bí ẹni jogún fún rẹ̀. Kò sára táwa fomi dánú ìlú tá a fi dá, àtàbá sì fomi dá, kò sí bá ńlá kan tó tún lè fi dá mọ́.
Èmi mọ̀ pé kété pé wọ́n lọ sọ pé adájọ́ bí ẹni jogún ó jogún aṣọ yìí ni. Ìwọ náà wo ṣòkòtò bí ìròtọ́ ọwọ́ yìí, ọ̀pá mẹ́fà wọn fi rán ṣòkòtò fún ọ. Wo bó o ṣe wá rí wówó ẹnu rẹ̀ bí ìrẹsì tí wọ́n kó nu ayanran. Dákun sí ọwọ́ adá báyìí, wo náà ní ìsasọ àbáyé náà lọ́wọ́, wo fìlà láì tí ì joyè. Kì í ṣe pé ìṣẹ́ ló mú tó fi dàgbà o, ìyá bàbá rẹ̀ náà lọ́ fà tó náà fi sáyé dàgbà bó ṣe káwọ́ mọ́ra bí ẹni òjò pa.
Dákun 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 dákun, àrà tó bá wù ní ìfẹ́ra mi dá nígbà tí ṣe pé ẹ̀yin lẹ bá ń láyé mi, èmi mo láyé bá sì wù ní ìsìlú ayé mi.
Dákẹ́jà ta ni òmùkọ̀ rẹ lẹ́mìí èmèrè àbí kí ní á pè ọ̀tọ̀ ọ̀dà irú ọ̀dọ̀rọ̀ ńlẹ̀.
Ẹ̀yin dẹ́kun, mo fẹ́ béèrè béèrè kan lọ́wọ́ ẹni. Ọmọ ìlú wo ni ẹ rí, ìlú wo ló ti wá? Àti pé àwọn òbí ẹ ń kọ́, ìyá rẹ àti bàbá rẹ?
Ìlú, bàbá àtìyá, èmi ò nílùú kẹ̀kẹ́. Bẹ́ẹ̀ sì ni mi mẹ́nì kankan tó ju bàbá wa Aníkúlápó lọ lóbìí. Àmọ́ nǹkan kan tó kọ mí lóminú tí sì ń ba ọkàn mi jẹ́ ni pé bàbá wa Aníkúlápó wọ́n ń tọ́jú Àṣàbí ju gbogbo àwa tá a wà lọ́dọ̀ wọn lọ. Ńṣe ni wọ́n ń ṣe wá bí ẹrú. Wọ́n kọ mí lóminú púpọ̀ púpọ̀.
Àìwá àkẹrù wọ̀fà ni wá ní.
Ẹ dákun ìyá wa, kí ni ìyàtọ̀ nínú ẹrú àti ìwọ̀fà?
O ṣeun. Torí Àṣàbí ni òun ló bí gbogbo àwa yòókù ní pátá wọ̀fà ni wá. Ìyàtọ̀ rẹ̀ ní tí èèyàn bá lọ yáwó lọ́dọ̀ àwọn olówó tí ò tètè rówó òní san tó fi tásìkò tí wọ́n fún un dà, wọ́n lọ fagídí gbélé rẹ̀ lọ́dọ̀ wọn ni yóò máa wá sìn wọ́n, yóò máa ṣiṣẹ́ sìn wọ́n léríkìríkì oríkìríkì jẹ́. Tó bá ṣiṣẹ́ títí tí òrówó òní san tó ekú, ọ̀tẹ́ bẹ̀ ẹni lọ́ntì ẹni ni ọ̀tẹ́ bẹ̀ ni ẹni wọ̀fà. Torí ẹrú bí wọ́n bá lọ tí wọ́n jagun lọ, tí wọ́n kọkùnrin, tí wọ́n kóbìnrin, tí wọ́n kó wá sọ́dọ̀ ara wọn, àwọn òní ni wọ́n máa pè lẹ́rú, tí wọ́n máa gbé ọ̀dọ̀ wọn, tí wọ́n máa sìn wọ́n, tí wọ́n máa kíkẹ́ fún wọn, àwọn òní lẹ́rú. Àwa wá sin gbà owó tá a yá tá a rí sẹ́ni. Ẹ̀yìn bó ti jẹ́ nìyí ni. Àmọ́ lásìkò tá a wá wà yìí, kò sówó ẹrú mọ́. Ìwọ̀fà tó wà làwa wà ń bẹ̀ yìí, ìwọ̀fà tí wọ́n fi yẹn yáwó lọ́wọ́ ní ìsín.
Ẹ wá dákun ìyá wa, èmi ò yáwó lọ́dọ̀ ẹnì kankan. Àbí?
Ìwọ ìyáwó kankan máa wá bẹ́ẹ̀ ni, máa wá bẹ́ẹ̀ ni.
Mi ò yáwó kankan, ó rú mi lójú, mi ò yáwó kankan.
Ọ̀dà.
Ibi lẹ wá gọ sí sóò tí ẹ rí wo ìyá létí lápá lẹ fẹ́ yà, kí lẹ fẹ́ sọ bí dà fún àyè? Bí mo ṣe ń wòye látijọ́ yìí, ẹ níṣẹ́ kankan ṣe àtẹ̀lé náà tó sọ nípa kí ló ń wálé gbẹ̀yà yìí.
Ọ̀sàmúra kokoko bí olójú kẹ̀kẹ́
náà. Ẹtúká ìdarí ẹgbẹ́ mi sálọ, ẹgbẹ́ mi sálọ.
Ẹ bá dẹ sáwùn tó máa rẹjú kẹ̀ rẹjú kẹ̀ rẹjú kẹ̀ wọ́n nìkan ni.
Èmi múra kankankan.
Ó múra kankan.
Ilé ayé gan kankankan. Ilé ayé kankankan.
Ẹ kọ́ máa kankankan mú ẹ̀ ń gbà ní. Máa kankankan mú ẹ̀ ń gbà ní.
Èmi kankankan. Ẹ wo àákéyìn ẹ lọ gbé. Èmi mo mú kankankan. Ẹ làgídí gbọ́ kankankan mọ́ ẹ lọ.
Igi ọ̀kẹ̀kẹ̀kẹ̀ mọ́ yín lọ́wọ́, igi ọ̀kẹ̀kẹ̀kẹ̀ mọ́ ẹ lọ́wọ́. Ọ̀sàmúra kokoko bí olójú kẹ́ńkẹ́ náwó. Wọ́n nìkan lọ mẹ́mbà yìí ni ẹ̀ ní. Wọ́n nìkan kí á ní mi ìyàwó àgbẹ̀ tó dodo yẹ wọ̀lú. Wá dà mọ̀. Ìbí gidi mú lọ́wọ́ ni wá kẹ́ mọ́ mi. Bọ́ọ̀bá ní rùkú èèyàn wá kẹ́ mọ́ mi.
Ta ni ó dà yín gi? Lórí ẹ̀ bá dà yín gi owó wọ gbónu. Bàbá Aníkúlápó wọn ò ní ojú àánú kọ́bọ̀. Ìsìn lọ́lọ́ àyìn ló dìwọ̀ fàyí. Akẹ́lẹ́gbẹ́ o.
Wá gbé lé mi lọ́wọ́. Akẹ́lẹ́gbẹ́ o.
Àbórí Àbórí mọ̀ ẹ sọ mẹ́.
Akẹ́lẹ́gbẹ́ o.
Olúwa mi, korún ní korún ní Ìmọ̀ ń dó yìí ká ni àbọ̀dìgbà tí Aníkúlápó bá ń pàṣẹ níbi tí baálẹ̀ wà.
Ṣé Aníkúlápó tí wàá mọ́ pàṣẹ? Ẹ wo ọkọ ìlú gan mọ ibi tá sí àwọn ọmọ ìlú yìí. Bẹ́ẹ̀ ni, ẹ wo, ẹ jẹ́jẹ́ á tètè fọ̀rọ̀ yìí tó jọba létí. Bá a ti wá ń sọ̀rọ̀ lọ́wọ́ yìí, èrò lọ ní bàbíà lọ́dọ̀ Aníkúlápó, àwọn tó jẹ́ lówó tí wọ́n rówó san.
Tó sun ọmọlẹ̀ nítorí owó tán jẹ́.
Ọ̀dà ẹ̀yin ìlú mòye, mo dúpẹ́ lọ́wọ́ yín. Áwò ẹ kú ọ̀rọ̀ ìlú, ó yé mi yéké yéké pé tèmi lẹ́ ń ṣe o. Tọ́lá ẹni tí bá ń ṣe tọba tàbí tí bá ń ṣe tìbálẹ̀, tìlú ló ń tọ̀ ń ṣe. Tèmi lẹ́ ń ṣe, orí mi ló kún lẹ́ ń bá mi fà. Ṣùgbọ́n mo fẹ́ fi dá yín lójú o wípé ọ̀rọ̀ Aníkúlápó ìtì ọ̀gẹ̀dẹ̀ ni o, tá a wulẹ̀ ní máa ṣe wàhálà wọ́bẹ̀ káàkiri. Ẹ̀yin ẹ fi ilẹ̀, èmi náà ti ń gbé àwọn ìgbésẹ̀ kan tí n ó sì fún yín lábọ̀ láìpẹ́ lórí ọ̀rọ̀ rẹ̀, yóò níyànjú láìpẹ́. Ṣé ẹ gbọ́? Ẹ fọkàn yín balẹ̀. Ṣé ẹ ti gbọ́? Ẹ fọkàn yín balẹ̀. Ọjà tẹ́ ẹ ná lánàá, bó o lábọ̀ rẹ̀, ẹ fún lábọ̀.
Ìlú lè kókó kò sówó.
Ìjọba fọwọ́ bà wá o, kò sówó. Àṣàbí ṣàbí àṣàbí mi, ò ní sọmọ nù, nǹkan ò ní sẹ̀mí ẹ̀. Bó ló ṣe mọ̀ pé ẹ̀yìn mo wà ń ta wá tí ẹ lè yà kó o ṣe ẹ lẹ́ ń bẹ̀ wọn abúlé sówó káwọn ọ̀rẹ́ mi náà tiẹ̀ bá kán bá ń kí ọ sórí rẹ̀.
Kékékékékékéké abilẹ̀ ìṣòwò àbí kí ni wọ́n ń pè ọ́? Mo ní kò yẹ pè mí níyàwó ẹ̀ mọ́. Ọjọ́ kọjọ́ tí bá tún kọjá tó bá tún pè mí níyàwó ẹ̀, ọkàn nínú iyọ̀ ni.
Ìdìbò alátijọ́ aláyé ti dáyé lákọ́ tí kọnu sábò pé wọ́n fẹ́, wọ́n sì kọnu sí ọ. Èmi ti jẹ́ tó jẹ́ pé o ò lè tiẹ̀ wò mí sí lẹ́ẹ̀kan. Ṣé ń para mi torí rẹ̀ ó sì gbà fún mi kó fẹ́ mi? Mo ti sọ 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 ẹnu ti bó. Àwọn ọ̀rẹ́ mi gan ti fẹ́ sọ mí dẹ́lẹ́yà. Kí ló dé gan?
Ní ilé ìwọ ẹṣẹ lẹ́ẹ̀kan o, nítorí pé ẹgbẹ́ ẹyẹlẹyẹ wọ́tọ̀. Àní kò yẹ pè mí níyàwó ẹ̀ mọ́. Tó bá tún padà tó tún sọ bẹ́ẹ̀ fún mi, ìjà kò mọ bí bàbá mi ṣe jẹ́ ńlẹ̀.
Gbẹ́gbẹ́gbẹ́ ẹnu olórí burúkú sọ̀rọ̀ àwa wí tó sọ̀rọ̀ òfótọ́ ó sẹ́nu bí ìparí ọ̀yàn oru burúkú ní bẹ́lá bí ọmọ oru burúkú ní òmù ọ̀pá. Àbí abẹ́wà rí kẹtẹkẹtẹ ni ẹ̀yà ní kẹrin mú ni ọ̀pọ̀lọ́ bẹ́ẹ̀ dáná àkẹ́sẹ̀sẹ̀ bí rẹ o bí ẹsẹ̀ bí ọ̀rẹ́ wa bulẹ̀ sówó ẹ tó torí rẹ̀ dáadáa ò sí torí pẹ̀tẹ̀pẹ̀tẹ̀ mu yàtọ̀ lóun fi ṣàyà. Àwọn tó bẹ̀rẹ̀ sí ní fọ́tọ́ sí la ó yà dáadáa òfò.
Ẹ dákun, ẹ dákun, ẹjọ́.
Èwo ni kì. Ìsàyè tẹ́ ẹ̀ mọ ibi tẹ́ ẹ dùn sí tẹ́ ẹ dúró fọnrán bí ètí ń bẹ létí lẹ́gbẹ̀ẹ́. Kí ni ká kó bá yín? Àwọn tá a ránṣẹ́ tó wá dàbí ìyàgbọ́n kan tí ń ṣe fíìmù.
Ọ̀rẹ́ mi bí wọ́n jọ ogún ọ.
Sórí eléyìí pèsè. Ẹ dákẹ́nu yín. Ẹ̀dẹ̀ náà lu sùtì jáde. Àfẹnù àfẹnù ó ṣe àdòrò ó ṣe àdògún. Ẹ dákun, tí a ló ní àgbàyà yín ná.
Kọ́tẹ́ ẹ̀yẹ́ mi ta ló ní ìgbà bí sórí wa tó ń dá sọ̀rọ̀ tí ó kàn án padà tẹ́ ó jẹ ìyá ní ìwọ.
Ó ṣe farabalẹ̀. Ẹ̀yin yẹn wọn, ẹ dákun, ẹ má bínú, ẹ dákun. Ìwọ náà ò sì ṣe sùúrù. Kó ewu gbéraga sílẹ̀. Tóbìnrin bá ti ń ṣe gàlégàlé, ọkùnrin máa ń sá fún ni. Bí bọ́kùnrin kan náà ló padà fẹ́. Farabalẹ̀. Ó sì wá ṣe sùúrù.
Sọgbọ́n tó sọ.
Ẹ̀dàkùn wọn fọwọ́ kàn mí oje. Fọwọ́ kàn mí ọ̀rọ̀ rẹ̀ bí ṣe ń bú mi ni. Sórí wọ ìdájọ́ múlẹ̀ ìdájọ́ múlẹ̀ wo ìtí ń ṣe fún ọ. Kí ló wá fẹ́ ṣe? Ìwọ ọkọ ìwọ ló ní èwo ló ní èwo ṣe ìtí wọ ẹ̀rọ náà nù. Ó ní
Bàbá rẹ ní bọ́ ọ̀fà. Ó tún gbé kí ló tún yọ síta ibi ọ̀pọ̀ pọ̀ yàdí. Wókun rẹ o, olóòsì ológun òdìlé ń kù. Ẹ̀rẹ̀ tí wàá gbá lórí ìdí ìwéré ti kù bọ́ọ̀ta. Ó pé àwọn tí wọ́n ń tẹ alátẹ̀wọlé wọn tẹ ìwé pa. Ó sì wá dùn pé bàbá rẹ̀ ní wàá tún tẹ̀ ọ́, bàbá rẹ̀ ní tún jì ọ́, bàbá rẹ̀ ní fẹ́nu wa, ọwọ́ afẹnu pé kí ni bàbá rẹ̀, ọwọ́ alálà lọ́wọ́ tó ń fọ́n ti.
Bàbá mi, bàbá mi.
Àṣàbí.
Bàbá mi ò gbọ́.
Fúnlẹ̀ yìí náà sọ̀rọ̀ yìí ti pọ̀ jù. Ẹ wọ́n lọ sọ́ba jẹ́.
Sẹ́yìn náà lọ́rọ̀ lẹ́nu bí ṣe ń dún bí èsì ẹ̀ tì mọ̀ nù gádà. Yóò dá fún ọ torí ìsì ẹ̀ pé.
Ilé ìjàre tó dàbí ẹran tó mùjẹ̀mùjẹ̀ tí ò yẹ tó lẹ́ran létí.
Aróòkè ọ̀hún.
Àṣàbí, Àṣàbí.
Padà wá jáde.
Òpònú ìpa mẹ́rù àtàbí sórí ọ̀rọ̀ ń kúnnú mi ti ń sọ fún Oníkorobá bíi tó pó ó lò sí wo bó ṣe rí pẹ́kẹ́pẹ́kẹ́ wá wẹ́n tí ọba sọ.
Mọ̀ sọ.
Bí ìbá ṣe kórí ọ̀rẹ́ mi ti dàrú, kí lórí láyà rẹ̀, kí lórí tó ti ẹ̀dùn mi jù eléyìí bí eyín ìyá tiẹ̀.
Ẹ dúró, ẹ dúró. Ẹ fẹ́ máa sálọ àbí? Ẹ wá ń yọ kẹ́lẹ́kẹ́lẹ́, ẹ fẹ́ máa gbọ̀nà ẹbí sálọ. Wọ́n kọ́kọ́ dàbí kí kọ́kọ́ náà bọ́ọ̀lù yín. Ẹ mọ̀ pé ẹ lè pàdé èèyàn bí ọ̀bì, ẹ fẹ́ máa dọ́gbẹ́ yọ lọ. Bí kọ́kọ́ dáná bọ́ sí làwọn kọ́kọ́ rí lójú kíni ọgbọ́n ibùkún tiẹ̀ kọjá o. Irúkìwé ọbẹ̀ ẹwọ ẹ wá dọ́gbẹ́ ẹ̀rọ ayọ́ lẹ́ẹ̀tẹ̀, ẹ̀rọ ayọ́ lẹ́ẹ̀tẹ̀, ẹ ti kẹ́kẹ́kẹ́kẹ́ fẹ́ gbà bí kọjá, ẹ fẹ́ sá lọ. Ẹ má dẹ̀ wo.
Tí ẹ ní sùúrù gbọ́tẹnu mi náà. À ń tí à ń wí, òun dọ̀rọ̀ lè, òun dọ̀rọ̀ lè, òun ṣe à ń fẹjú mọ́ mi, òun fẹjú mọ́ mi, ó fẹ́ kó mi láyà jẹ. Jẹ́ ń sọ tẹnu mi. Gbogbo yín náà mo lè bá sọ èrò ọkàn mi, àmọ́ ẹ̀rù ń bà mí, ẹ̀rù yín ń bà mí, torí bẹ́ẹ̀ ti máa rẹjú mọ́ yẹn, rẹjú mọ́ yẹn wẹ̀wẹ̀wẹ̀ ní kí ó dé yìí rí.
Ẹ sọ tẹnu yẹn gbọ́ o.
Ẹ̀hẹ́n, bàbá ni mo fẹ́ rí.
Ẹ dákun, sówó yín ti pé ni.
Bàbá ni mo fẹ́ rí ni mo lọ́rọ̀ pẹ̀lú ẹ̀, mo sì fẹ́ ẹ dẹ́kun, ẹ sìn mí débẹ̀, ẹ mú mi débẹ̀. Bàbá mo fẹ́ rí, èmi àti bàbá la lọ́rọ̀.
Kémi tẹ̀lé lọ́dọ̀ bàbá. Ẹ fẹ́ bá sọ̀rọ̀, kí lẹ fẹ́ bá sọ?
Ẹni ọ̀kẹ́ yín.
Ẹ gbẹ́ ní ká máa sọ yín ni, ẹ wá fẹ́ dógún máa sálọ àbí?
Ẹni wọ́n fi yín sọ mi.
Wọ́n fi mí sọ yín ni.
Gbogbo wa náà ní gbogbo àwọn èèyàn ń sọ, wọ́n jọ ń sọ wa náà, wọ́n ń sọ yín náà, wọ́n ń sọ èmi náà, gbogbo wa ni wọ́n ń sọ. Kókó tó wà ń bẹ̀ ni pé tọ́ bá sìn mí débẹ̀ jẹ́ mọ̀, bọ́ bá sìn mí débẹ̀ mi rìn ẹjú mọ́ mi jẹ́ ń wá rìn lọ́wọ́ lọ bò mí ọ̀tẹ́.
Ẹ wo bí n bá jí ẹ rí bàbá torí pé ẹ dàgbà ni o, wọn ò bí wàfà kankan dáa kó sọ wú ẹ̀ fún mi, wọ́n ti rọ́bọ̀ lù. Ẹ̀yin náà fẹ́ rí bàbá, ẹ bọ́ báyìí.
Ọ̀dà ni.
Ẹ̀yin èmi rẹ wà, ẹ lè wà wájú mi máa mú yín lọ.
Báyìí.
Ẹ máa tẹ̀lé mi lọ lẹ́yìn.
Ọ̀dà ni èyí náà
Ẹ má gbẹ́sẹ̀ kọjá bí bá gbẹ́sẹ̀ sí o.
Ntọ́ ẹjọ́ yìí náà pọ̀.
Ó léwu o, ó léwu o. Ẹ̀rọ àmọ́ tẹ́ ni o, ìbọn máa dá látẹ̀yìn o.
Ọ̀dọ̀ mi náà ló kù sí ọgbọ́n lọ rèé múra ṣiṣẹ́ o.
Olúwa mi o.
Ǹlẹ́.
Olúwa mi o.
Ǹlẹ́ o.
Lẹ́ndí ọ̀pá mọ́mọ́ rí ní ẹ bá ní pẹ́pẹ́ sẹ́wọ̀n sáfẹ́ rí dandan ní mo ní kí n mú ẹ wá sọ́dọ̀ yín.
Ń gbọ́ ìyá ń di ọ̀pá, ṣé kò sí?
Kò sí nǹkan kan ló ṣẹlẹ̀ tí mo torí ẹ̀ wá. Ẹ ní ìdààmú, ìyà ò sì ní jẹ yín. Ẹ̀yìn mo bá àwọn ẹ̀ṣọ́ yín sọ, àmọ́ ń gbà wọn ò dá mi lóhùn, wọ́n ń sà wọ́n mi tẹ́ wọ́n mi tẹ́ ni òfin ní ìwà àfúnra mi bá yín. Ẹ ṣe mọ̀ pé mo ti dé báyìí ní ẹ̀ẹ́dọ́jọ́ mẹ́ta, àgbà ti dé. Gbogbo jẹ́ tí máa ṣe tẹ́lẹ̀tẹ́lẹ̀ agbára mi ò ká mọ́. Mo wà ní wọ́n dẹ́kun nítorí Ọlọ́run, wọ́n máa bá mi dín nǹkan ẹ̀nìkùn díẹ̀díẹ̀ nípọ̀jà agbára mi lọ. Wọn ò sì dá mi lóhùn. Èyí ni àwọn olé gédéǹgbé. Èyí tọ́tọ́ dàbí rẹ̀ ni pé ẹ̀yìn wọn ò fún mi lóúnjẹ jẹ mọ́. Oúnjẹ ọ̀ká mi ń ná, iná máa ta mí ni. Mo wá wò ó pé ẹ̀yìn bí n ti ń rí lọ yìí ti ń bá dákẹ́, ọgbẹ́ ẹ̀ná yóò mú mi. Ọgbẹ́ ẹ̀ná bá sì ti mú mi, ṣé mo lè ṣiṣẹ́ kankan fún olówó mi tí mo torí ẹ̀ jókòó? Nígbà mo wá sọ fún wọn táwọn ń sá ń dà mí nà, wọ́n yí mi dànà, wọ́n yí mi dànà, wọ́n yí mi dànà. Mo wà ní kí wọ́n mú mi wá sọ́dọ̀ bàbá, kí wọ́n á ṣàlàyé fún ara mi.
Ó ti tó. Ọ̀rọ̀ mẹ́ta lọ sọ, mẹ́tẹ̀ẹ̀ta ló lè sí. Ọgbọ́n.
Mo gbọ́.
Bá àyà bá gbọ́n tó bá ti ro ògúngbè náà gọ̀yọ́ bẹ̀rẹ̀. Olóòtí ń dàgbà. Àbó ní lọ́kàn wípé bọ́ ọba darúgbó sí àyè tó kú sí láì sanwó mi tán, ó bí wọ́n sì kú ẹ. Kànìké torí ó kan wọ̀gbẹ́. Òun níbi tó bọ́ sí ọ̀tẹ̀ ńlọrùn. Ọba àdàgbà jù báyìí lọ. Ọmọ pàgbàlagbà ni ọkọ̀ tó wá yáwó lọ́ọ̀ mi. Àbó ní lọ́kàn pé tó ọba darúgbó tó ọba kú ò ní gbowó mi. Béèyàn bá jẹ́ ń lówó tó bá kú, èyí ni wọ́n lọ sá òkú rẹ̀ sórí àpáta. Òjò ọ̀pá, òòrùn ọ̀pá tí ó tẹ́ lọ́rùn wípé òróró owó mi ti jáde kúrò lára ẹ̀ kí n tó gbé fún àmọ̀lẹ́bí ẹ̀ wọ́n lọ sí.
Olówó mi ń tèmi rò ní pé ẹ̀mí tó gùn ní ọ̀sán ìyá tí wọ́n bá kú wọ́n sanwó ní.
Túláàsì lọ́sàn-án òkú òkú ọ̀sán wò mí. Èmi èfowó báyàn ṣeré. Èmi bólódùmarè bá jẹ́ ń lówó wọn gbà lọ ẹ̀. Èmi mo sọ bẹ́ẹ̀ ká tó pọ̀ bá lù ú.
Ọ̀dà kankan mọ́, ọ̀rọ̀ owó ló ń pè é. Sórí tẹbi tó ní pọ́n ọjà jẹ yóò ní. Ọwọ́ pé mo láàánú mò ń fún ọ ló ń jẹun, kò jẹ́ o mọ̀ wípé ojú àánú mi ni mò ń wò pẹ̀lú ẹ̀. Ká tiẹ̀ pé o tiẹ̀ sì wà lọ́mọge ni o, àpò orí tó fi di fún mi pé bóyá ọwọ́ gìnìtìn ọba múlẹ̀ lọ́wọ́ òwúrọ̀ kí n sáré lọ jẹ mọ́lẹ̀, kò sí ní tẹ́ ìsanwó mi. Ṣé ọ̀fẹ́ ẹ̀ dàgbà, ọ̀fẹ́ ẹ̀ dàgbà, ọ̀fẹ́ ẹ̀ dàgbà tó ń sọ yìí ní ọ̀sánwó mi? Èmi ò gbowó mi o. Kọ́ ọ dàgbà jù báyìí lọ, èmi gbà yá jí ọ tó fẹ́ kú, tó o fẹ́ pokùnso, tó o fẹ́ kókù rí ọ̀rá rẹ̀ lọ́wọ́ ayáwó lọ mi. Ọwọ́ alọ́gbẹ́ ẹnu kò sí ti ń pa onígbèsè lẹ́yìn àrùn karùn-ún. Ẹni ọba jẹ́wọ́ àjẹjù bówù kó pokùnso, bówù ọ̀kọ́ ọlọ́gbẹ́ ẹnu ò lè lọ́gbẹ́ ẹ̀ta. Ẹ ẹ wo kan nìkélé mi o, mo lè torí ó kan wọ̀gbẹ́ ẹ yo ikú rí ọ̀dà nǹkan kan o. Sórí látòní lọ torí ń wí nìsín òun fẹ́ lọ́gbẹ́ ẹnu nẹ̀ẹ́tsẹ́ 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 ń gbọ́ ìyàwó ọlọ́gbẹ́ ẹnu àti sanwó lójú ọlọ́gbẹ́ ẹnu ìgbà ń jẹ lẹ́dẹ̀ tìpọ̀ntìpọ̀n afẹ́ sanwó wo. Ẹ dá padà, ẹ dá padà.
Ẹ wo bí.
Ẹ dá padà.
Ẹ wo, ẹ wo, ẹ wo, sẹ́yìn fúnra yín pátá lẹ wáyà tó le fún yín.
Olúwa mi.
Díẹ̀ díẹ̀ ní sẹ́yìn ṣe tẹ́lẹ̀ ló le o ní ìsìn.
Ẹ dúró, àwọn wo ni wọ́n ń sàkó di ọ̀sán?
Àwọn ẹrú.
Ẹ mú ma mú ma ẹ kọ́ máa fọ́ tú.
Ọlọ́kú ni.
Abó wa rí ni ngbà tí àwọn ń ṣe kínní kan ń ṣe bí aránmú jàpá eléèdì ọmọ àlè kéńté mi.
Káwa múra gbà ká fi tara gbà, ó dá mi lójú. Gbàgbà ó dẹkùn kedere abẹ́wò lọ́jọ́ ọjọ́ kan. Ọmọ àṣìpà, ọmọ àṣìpà ooo, ọmọ àṣìpà ooo, ọkùnrin mẹ́ta gàgà gógó gógó gàgà, ọmọ àṣìpà, ọmọ àṣìpà ooo, ọmọ àṣìpà ooo, kékeré àtà.
Ṣé bó ṣe fẹ́ nu?
Bí mo ṣe fẹ́ nu o.
Yìnbọn ṣiṣẹ́ tọ̀.
A kò ṣeun.
Yìnbọn ṣiṣẹ́ tọ̀.
Kò ṣeun.
Dákun, ta lẹni tó ń bo oúnjẹ fún yín? Ta ni? Lẹ́mi ò mọ̀.
Kúkọ̀ yìí ni.
Kúkọ̀ yìí ni mo.
Kúkọ̀ yìí ni.
Ilẹ̀ yìí sè. Kúkọ̀ yìí.
Olúwa mi.
Kúkọ̀ yìí.
Olúwa mi.
Ìwọ́dà.
Olúwa mi. Olúwa mi.
Kúkọ̀ yìí.
Olúwa mi.
Kí ni?
Olúwa Olúwa mi o.
Kí ló ń wò?
Olúwa mi.
Kúkọ̀ yìí.
Olúwa mi.
Dákun, mo fẹ́ gba nǹkan kan lọ́wọ́ rẹ̀ tó ń ṣe fún mi.
Bí ọba ti lé.
Nǹkan tí ò lè ní. Sọ ọmọ Ayílára.
Lára àwọn ìwọ̀fà bàbá.
Bẹ́ẹ̀ ni.
Mo mọ̀ dáadáa. Mo mọ̀.
Sórí oúnjẹ tó ń fún tẹ́lẹ̀, mo wá ń fẹ́ kó máa bá ń fún lóúnjẹ sí ní ìsìn, kó oúnjẹ rẹ̀ kó pọ̀ ju ti tẹ́lẹ̀ lọ. Dákun, kó sì yẹn fún mi.
Ayílára. Ìyá wa, kí ni pa mọ́nàmọ́ná kú bí òjé bi. Oúnjẹ tá à ń fún ọ gan,
Kán mọ́ gbowó babalúgbó ni ó jẹ́ ọ̀tọ̀ sí ẹni ìyá ni ẹ̀.
Ẹ̀yin ẹlẹ́ra bíi tiẹ̀, ẹni ìyá bíi bó o, mọ̀ sọ bẹ́ẹ̀ mọ́. Ẹ̀yin ẹlẹ́ra bíi tiẹ̀, oníkèébí pakú, má tún jẹ́ ń gbọ́ bẹ́ẹ̀ mọ́ láéláé.
Àṣàbí dákun, ewé ní bẹ láàrọ̀ ṣẹ́tà ń bọ̀wọ̀ kẹ̀kẹ́ ó kí n tiẹ̀.
Èmi?
Bẹ́ẹ̀ni.
Èmi ló ń bá sọ̀rọ̀. Ìwọ náà wọ́n ti fi ẹjọ́ lórí ẹrú, wọ́n fẹ́ máa pàṣẹ nílé bàbá mi. Ó lè ṣeé ṣe. Bàbá wọ̀ ọ́, ní tí mo ní kò ṣe kó má ṣe, ó tún jẹ́ ìtọ́jú bá lọ lọ́wọ́ mi. Wọ́n máa pàṣẹ òsì.
Ọ̀gá wa, ẹ pẹ̀lẹ́ o, ẹ pẹ̀lẹ́ o.
Kí lọ rí?
Irọ́, wọn ò rí kankan, àmọ́ mo rí mọ̀nàmọ́nà.
Ikú pọ̀, ikú pọ̀, ikú pọ̀, wo lórí ibú yìí.
Àṣàbí, ọ̀rọ̀ tí mò ń sọ fún ọ, ọ̀rọ̀ tí ń bí mi nú ni o. N tí n bá sọ fún àwọn ẹ̀ṣọ́ mi pé wọ́n ṣe ni ọjẹ́ wọ́n ṣe o, má dá wọn lọ́wọ́ kọ́ o. Mo ní wọ́n lọ rè fún àwọn ọ̀fà lóúnjẹ kan, ìwọ ní wọ́n mọ̀ fún wọn, oúnjẹ kan ní kí wọ́n fún wọn. Kí ni ká ti pè yún?
Bá mi.
Mo ní kí ni ká ti pè yún?
Ẹ má bínú, ẹ má bínú. Síbẹ̀síbẹ̀ ọ̀rọ̀ yín àgbà náà ni mo tẹ̀lé. Tẹ́lẹ̀ ni tá a bá tà bíbọ́ là ń bọ̀, nítorí bẹ́ẹ̀ mo ṣe ń bá yín bọ̀ kó lè lókun láti ṣiṣẹ́ ni.
Tiẹ̀ ti jẹ́ ẹni tí wọ́n bàtà ni wọ́n ń bọ̀. Ẹni ó jẹ mí lówó kó tó máa jẹ mí lóúnjẹ. Sí ẹni tó jẹ mí lówó ni kó tó máa jẹ mí lóúnjẹ. Ẹ jọ̀ọ́ o, jọ̀ọ́ o, jọ̀ọ́ o, etí ń bá fẹ́ ni ọba ń fẹ́ o. Ìgbè mi bá jiyán tí wọ̀fà náà jiyán, olówó ọmọ gẹlẹtẹ, ìwòfà náà ọmọ gẹlẹtẹ, níbo wọ́n ti ṣe yún? Sọ́ra rẹ o, sọ́ra rẹ. Mo sì gbọ́ bí wọ́n lọ yàn kán pọ̀ sí láàrin àwọn èèyàn.
Irọ́ ni o.
Bí wọ́n bá fún ọ lóúnjẹ kọ̀ọ̀kan, ó ní méjì wọn gbé fún ọ. Sọ́ra ẹ o, bọ́ ọba lè máa fi tiẹ̀ kún. O ti gbọ́ lẹ́yìn tí mo sọ fún ọ yìí, má rí pípọ́n ojú mi o. O ti gbọ́. Ẹni tí n bá ti ní wọn ó ṣe gẹ́lẹ́ ni kí wọ́n ṣe. Má ṣe bẹ́ẹ̀ mọ́jọ́ mi o. Ó dùn mí gan o, ó dùn mí gan o, ó dùn mí gan o. Tí mo fẹ́ sọ fún ọ nu.
Ẹ̀yin dákun, àwọn ọ̀wọ̀fà náà.
Bẹ́ẹ̀ni sọ kúkọ yìí, wọ́n ṣépè fún ọ ni. Ṣé mo ti ní ọ wọlé ni kó o tó sorí bí ìtẹ̀lé àdògán? Ọ̀yà bọ́tà. Bẹ́ẹ̀ bá ti mọ̀ pé àkẹ́ bá ti rán dandan ẹ̀ mọ́ tẹ́ ẹ bá wọn wí, ẹ̀yin náà di wọ́fà. Kọ̀ọ̀kan lẹ̀kùn ọ wọlé, mò ń bọ̀ máa mi wí lọ́wọ́, ọ wọlé. Kí ló dé? Irú àrífín kí ni ká ti pè yún? O ti gbọ́ o, n tí n bá ti fẹ́ ni ọba ń fẹ́ o. Lọ́ọ̀rì gbóúnjẹ fún mi. Ìwọ̀fà ọjẹ́ ń lówó kí wọ́n tún máa jẹ́ lóúnjẹ.
Gbogbo ọmọ ọba ò sọ obìnrin mi, ìwọ mo ní bá lọ́rọ̀, ó sọkàn rẹ gírí, ká dúpẹ́ fẹ́lẹ́dùà pé ẹ̀mí rẹ ò bọ́, ikú tí ò bá pa ni mo bá kúkú sí ní fìlà, ká máa dúpẹ́ ló tọ́. Ajá rẹ tó wọlé ẹkùn Aníkúlápó tó padà dé, ebi ìyá dúpẹ́ ni, mọ́ bọkàn jẹ́.
Agbákin ẹ omi ẹdún bí ẹ bá dé wọn padà òdi aṣọ ni ẹ padà. Èyí ti ṣe àti ẹ wá ń wí à ń wí à ń wí, ẹ mú wàásù tí ò bá kùn gbé ẹ mú wá. Ẹ a sì jẹ̀bi ẹ̀yin náà ni tí bá ṣe ní tí bá fẹ́ jẹ́ ni ọ̀wọ̀ lọ́dọ̀ mi, ẹ jẹ́ ni àpọ́nlé wájú mi, n bá sọ pé kó sì bérò gan ni. Lẹ́nu ọ̀rọ̀ fẹ́ ṣèyàwó náà rẹ kó ń bá tẹ́ ẹ ti tẹ́ sọ fún mi pé èmi ò nìyẹn o, gbàtí òṣòwò náà mi ti fi ṣèyàwó tẹ́ ẹ mú mi lọ bá Aníkúlápó. Tìbá Aníkúlápó náà ìbéèrè ìyàwó náà ló tún mú tó sọ dídá dáadáa, ìtìbí ìyàwó náà ló lọ rè é sìngbà tí ò mọ́ mi wálé fún mi. Kí ló bá mi sọ?
Ẹ gbọ́ burúkú ń gbòòrò ẹnu, ìwọ tó lò ó lọ, o tó géńdé báyọ̀ tó yàwó fẹ́, o wá sádi wá, àwa mú ọ lọ sọ́dọ̀ ẹni tí ó ràn lọ, o tún wá ń jẹnu jàkà. Báwo bá ràn lọ sóòfò bíi débi tó lọ mọ inú nǹkan méjì Aníkúlá gbogbo ẹ̀ kan bẹ̀, kí ló wá burú nú ẹ̀? Ṣe bó wọlé tó bá tọkùnrin ni ó sì gbà sí wọn náà dìde ìjọ gbà sí.
Ọ̀rọ̀ yìí ti yé mi Àgbákin, ìwà fi yé e pé Aníkúlápó ti ṣe yìí, ó ti dópin ìṣekúṣe yìí ti ṣe tipẹ́, àwọn tí ṣe é sí lè mú mọ́ra ni léyìí tó ṣe sẹ́mi ní ẹ̀ ní ìsòpin.
Ọmọdé òmò ògùn ó wọlé fọ.
Yìí ti ṣe ìmọ̀jẹ.
Ìmọ̀ ló má dà lọ. Ìmọ̀ ló má dà lọ.
Baálé mi.
Tí má dà lọ.
Baálé mi. Ibo lẹ bàbá baálé mi má ti ń lọ.
Èmi ìṣẹ́jú rẹ̀ mò ń bá wí tí
Bàbá baálé mi, baálé mi.
Ọmọ yóò sunkún, ọmọ yóò tún sopó. Yóò sunkún, ọmọ yóò tún sopó. Aníkúlápó tí ò mójú ẹni ẹ dáa, ó lè pọ́ ọmọ rẹ̀ nítorí owó olórí àdá sí. Wò ó.
Tọrùn wò ẹ́ ṣàyè jẹ́jẹ́.
Ẹ lọ rí kó iṣu.
Káró lè bàbá.
Ẹ jẹ́ ọ̀pọ̀, ẹ pa odidi màálù kan, ẹ jẹ́ kálukú ó jẹun kí wọ́n mọ̀ pàṣípò fàájì.
Káró lè bàbá, ẹ mọ́ ni.
Ẹ wo wèrè, ẹ dúró, ṣé Bánjí kọ́ yìí?
Ó ní bàbá, ó náà ni.
Tíyàwó ẹ̀sìn gbà lọ́wọ́ mi kó tó di pé mo dálẹ̀ kọ́ máa lọ.
Ó ní.
Nbo ni wọ́n ń yàdá lọ. Dájúdájú ẹ̀mí burúkú kan bẹ́ẹ̀ náà Bánjí. Kókò yìí.
Káró lè bàbá.
Tó bá di nírọ̀lẹ́ tọ́jọ́ bá rọ̀, mo fẹ́ kó máa sọ iye àwọn tó wà ń bẹ̀ àti èrò rẹ̀ ń tó fẹ́ lọ fàdá ṣe. Mo fẹ́ kó mọ̀. Ó ṣeé ṣe kó jẹ́ pé ọwọ́ mi ò tó.
Bàbá, èmi mọ̀ pé ò ní dira. Ikú pa ọ́.
Ẹ ká lọ, ẹ ká lọ, ẹ ká lọ.
Káró lè o.
Ara wo lè kó lè mò ń bí yín ni. Ẹ dákun, bó o lára ṣe lè ń bi tá a wà yìí? Ogun lé ní bọ̀, àsárésáré àpàdé olùgbèjà lọ́nà, olùgbèjọ́ náà tún rèé, kò lápá kò lẹ́sẹ̀. Bó o là ṣe bọ́ lọ́wọ́ ogun? Ṣé bẹ́ẹ̀ ṣe máa wò rèé Táníkúlápó fi dojú ọlá mi bolẹ̀?
Olúwa mi, ẹ̀bá márààrò kan akúní àfọ̀rọ̀ yìí tó àwọn agbófinró létí, wọn ò jẹ́.
Ọ̀tún, ẹ mélòó la máa fọ̀rọ̀ yìí táwọn agbófinró létí? Ọ̀ọ̀, pẹ̀lú gbogbo nǹkan tí Aníkúlápó fojú wa ṣe nínú ìlú yìí tí sì ń mú jẹ. Ẹ dákun, mo wá lábàá kan o. Àwa lágbára wa lẹ̀ gẹ́gẹ́ bí ọ̀rọ̀ bàbá Nkẹ́ni.
Kárólé o, ọ̀nà àbáyọ míì wà. Ẹ jẹ́ àpawódà táwo sí i.
Ká pawódà ká táwo sí i. Ọ̀dà mo gbọ́. Wo ìyálóde, ìwọ mo bá lọ́rọ̀ ọjà rẹ. Sọ mọ̀ pé àgbò obìnrin là fi jẹ́ ìyálóde. Ọ wà bá ń ké sáwọn ẹgbẹ́ rẹ tó kù. Ẹ wà lọ bá ń bá Aníkúlápó. Agbára tí fi ń dàlú láàmú, ẹ bá ń kó wá sọ́dọ̀ èmi balẹ̀.
Kárólé o, àwọn wo nù?
Ẹ̀gbọ́n ọmọdé yìí, àwọn ọ̀pàkẹ́ ni, ọ̀pàkẹ́ ọ̀làkẹ́, àwọn ìyá mi àtórí ẹni tí ò sún ẹsẹ̀, àwọn gbóngbó lóòlé ojú tó lé ojú tó ko, àwọn ẹyẹ ẹ̀ afàìfúnni ládìí ẹ̀sìn gbòdìdí ẹni ló ẹni. Ẹ wo, mo fi yọ yín o, n kò tó yín pè lásán o, àwọn ni àbí.
Ẹ kárólé, àwọn wo la ń tọ́ka sí báyìí?
Àwọn àgbà bíbí tiẹ̀.
Wọ́n bínú torí Ọlọ́run o, Ajogún. Dákun, ṣé bá ṣe máa wàjà níran tí ó sì jẹ́ wá lówó gbé náà ni?
Ẹ̀yin dákun, kí aláwa fẹ́ ṣe sí gbogbo alásáwọn pé kò sówó báyìí, nígbà tí ó sì ti lówó lọ́hùn àṣà lè pa á máa wò náà nígbò bá sì lò lọ yọ sanwó wa.
Níbo la mọ̀ tí ó lò lọ? Ìgbà tí ó lọ kọ́ ni kókó. Báwo ṣe wà ní tèmi kẹrò ní pé àbí kí aràn Aníkúlápó sí ni.
Aníkúlápó, Aníkúlápó àbábulẹ̀ sówó rẹ wa.
Mọ̀mọ́ tí mò ń sọ sọmọ pé abúlé sowó lànà Aníkúlápó. Tá a bá ti wọ́n arábùlẹ̀ sowó sí Aníkúlápó, yóò bọ̀ wá bá jáde, wọ́n sì bá gbówó wa jáde.
Gbúrú ìgbà ẹ dákun, Aníkúlápó ló sọ lóò fi dára lẹ̀ gàrà bó ṣe sọ nǹkan ara mi ti ń gbọ̀n. Ẹ wo mọ̀jà ṣe nǹkan tí Aníkúlápó fi kó aṣọ́gbà rẹ̀ táwọn sì gbà o. Mọ̀kàn.
Ẹ ràn ta ni síta ni.
Àjàní jẹ wá lówó, àwa fẹ́ ràn sànà rẹ kọ́ ọ bá wa gbàdọ̀ rẹ kọ́ mọ́ di pé yóò jẹ wá
Ọ̀rọ̀ náà ló bá lẹ́nu mi pé yìí lè ṣeré bẹ́kùnbẹ̀kùn torí ọ̀rẹ́ wa yan a sì gbọ́dọ̀ pàdánù rẹ̀.
Dákun, sọ rárá tó fẹ́ fi gbólẹ̀ o, owó fi gbogbo nǹkan gbólẹ̀ o.
Ṣé bí ìwọ lọ sọ pé o fẹ́ fẹ́ ọmọ rẹ̀?
Àmì bí ẹ̀yin náà lẹ́ ń gbà mí mọ̀ràn wípé Àṣàbí wọn ò gbọ́dọ̀ fẹ́, kí má bàa lọ́mọ sin gbà lọ́dọ̀ bàbá rẹ̀, kí à ń tẹ̀mí pẹ̀lú Àjàní jẹ́ ń lówó tẹ́wàá máa fi ṣòro kún ṣòro ayé mi. Ẹ dákun, òun kálukú ló ní ṣòro tiẹ̀ o, ẹ jẹ́ ń gbé ìtọ́ lọ ń dààmú mi.
Ẹ ṣùgbọ́n wọn náà sọ̀rọ̀ ó ní ojú ẹ̀ gbé àyẹ̀ gbà nǹkan lóde tó ti ń sojo ni.
Eyín ń gbà kan làyà mi gbé, tọrùn mi gbà, àmọ́ ní ìsìn àyà mi ò tí ì gbé débi. Ẹ̀yin lẹ jẹ gbèsè, ẹ̀yin wọ́n jẹ lówó, ẹ lọ bó ń gbèsè yín, ẹ mọ bẹ́ẹ̀ ṣe gbà, ẹ mọ́ pè mí sí pínrín.
À ń bọ́ wá ní ká ti bẹ̀rẹ̀.
Ẹ kàn ń pa lálẹ́nu lásán ni o. Èmi ò ní kankan bá yín dá sí, ẹ má mẹ́nu ọ̀nà bí ọ̀dọ́ Aníkúlápá àbá ní ṣe kíní kan o. Ẹ ní níṣòro ẹ ní mórí ibùsùn ẹnu wàhálà ò ní tọ́ sí yín o. Ẹ fi èmi àti gbèsè ayé mi lẹ̀, tọ́lọ́run bá kádàrá pé èmi àtàṣàbí àjọṣe lọ́kọ láyà ara wa déédéé, bọ́lá bá sì kádàrá, ẹ dákun, ẹ fi mi lẹ̀ kí n tẹ̀mí. Èmi ní Àjàní tó jẹ́ inú wo ni lókàn mi.
Ọ̀rẹ́ wa dákun, mọ́ bínú ẹ ṣe èsì pé o ti ń sojo.
Pé kí ni?
Ṣé bọ́ ọ sọ pé wọ́n ti dájọ́ ìgbéyàwó lọ sọ ni?
Ó ti fẹ́ mọ̀ fòjó pòjó báyìí.
Ní ìdájọ́ ìgbéyàwó ṣáà ilé ẹ̀ka alábàáwọn ṣáà máa ju mẹ́ta lọ ní ṣáà ní mọ̀ bá dájọ́ ìgbéyàwó ni. Bí ìbá dájọ́ ìgbéyàwó, bí ìbá dájọ́ ìgbéyàwó ó yàtọ̀ sí gbèsè tájà ní jẹ yín. Bẹ́ẹ̀ bá fẹ́ gbowó yín, ẹ lọ bá wọn tí ó bá ń gbowó yín, ẹ fi mẹ́ àti pé èló gan ló jẹ́ ń gan.
Kò sí bí 1,500.
1,500.
Àkúrẹ́tọ̀ ń ta sọ́ọ̀sì.
Ẹ̀yìn ojúgbélẹ̀ adáṣọ 1,500 ẹ wá fẹ́ hanra yín lè mọ̀ sí. Èlò oníjẹ́gbẹ̀rún kan àbọ̀ owó kí owó pin ní tí owó pin ní sí owó tí ò tó nǹkan kan lẹ́fẹ̀ẹ́ para yín sí lórí tí ó dà tí máa fún lẹ́gbẹ̀rún mẹ́ta nǹkan. Owó ilẹ̀ kan tí mo tà mo fẹ́ lọ rè gbà ń bẹ̀, bí n bá gbà ń bẹ̀ mo fún lẹ́gbẹ̀rún 3,000. Ẹ gbàgbé Àjàní jẹnu àbí ojú.
Ẹ wá ọ̀rẹ́ wa, jẹ́ mi ò sọ nǹkan gidi fún ọ. Sórí ìwọ tó ẹ pẹ́nu ẹgbẹ́ ibo nínú ilé òsè ní gbẹ ó ní ẹ.
Ẹ ń dára rẹ láàmú pọ̀, ta ni ọmọ pé kò sí owó bébà ń ta sáwà wá owó bébà wo ní ibẹ̀ ń ta.
Owó bébà ò bá sí ń ta ètè mi fẹ́ lọ gbà yìí ó tó san gbèsè tẹ́ ẹ jẹ ìwọ tó lẹ́nu tèmi gbẹ ebi ń gbà lọ ọjà ń jẹrin ebi ni mo ra kíní ìfọ̀nsó orówó ra ti ń bẹ̀rẹ̀ rẹ̀ kẹrùn ọwọ́ rẹ̀.
Jẹ́ àlọ́ irọ́ ajogún ẹ̀wù tí ọmọ ìyá agbádá ńlá.
Ẹ jẹ́ lọ́jà rẹ̀ ibi ẹ̀rọ àgbà bẹ̀ wò.
Ìwọ ni ó ṣáájú nso gbàbí Àní ó sá.
gbàbí mọ. Irọ́ ibi ni tùgbà. Ẹ pé mo ti darí ayé yín báyìí. Ayé yín ọwọ́
ìwọ náà tẹ̀lé ìdí ọ̀tọ̀ ọ̀lẹ̀ táwẹ̀nù lọ́pọ̀ ìdí ló fúyẹ́ bí ilẹ̀ bí ọ̀lẹ̀ yìí.
Ẹ ọ̀rẹ́ wa dúró náà dákun, nígbà tí ẹni tó pe ìjọba sí Aníkúlápó, ṣé agbára ìjọba ò ká làásọ ni àbí kí ni ká pè, àbí ká sọ pé ìjọba náà ti gbà bọ́dẹ̀, wọ́n ti gbà bẹ̀ tẹ́lẹ̀, àbí kí ni ká pè yín?
Ẹ Lábànjí, ìṣẹ́jú kan, ẹ má bínú sórí ọ̀nà ọ̀fun ọ̀nà ọ̀run ni igi tí ń bá kà kó pé ọlọ́mọdé yìí ó jẹ gbèsè.
Ó ṣe pàtàkì ọ̀rọ̀ wọ́n ti fẹ́ràn kọ́ máa kọjú sí nǹkan míì lásìkò tí nǹkan bá ṣe pàtàkì ká sí.
So mọ̀ pé ẹni tí ò bá rí iná mọ́wó tó jẹ́ pé owó nìkan ní iná yóò mójútó ọrọ̀ ajé rẹ̀ ni. Ọ̀rọ̀ gidi lọ sọ. Sórí Lábànjí ọ̀rẹ́ mi, ọ̀rọ̀ Aníkúlápó tó sọ yìí orí sọ lóòótọ́ la Aníkúlápó ń pa kúkúrú tí ń pa gígùn, apá àbálẹ̀ òka balógun sí ó ṣe tí àwọn ìjọba náà bóyá kí n gbà sí ọ lẹ́nu pé àwọn ìjọba gbàbọ̀ tẹ́lẹ̀.
Wọ́n gbàbẹ̀ tẹ́lẹ̀ ni, wọ́n gbàbẹ̀ tẹ́lẹ̀ ni.
Ẹ wá gbọ́ mi, Aníkúlápó ti lẹ́ni musanu ìní òjò má ìpọ́n. Bẹ́ẹ̀ ni sórí èmi àti ẹ ní ká fọ̀rọ̀ wa mọ Ọlọ́run, ẹni àbálẹ̀ ìdààmú Ọlọ́run là ń fà lé lọ.
Ọ̀rẹ́ wa, ọ̀rẹ́ wa, ètè mi ò fẹ́ nù, èyí onímọ̀ bá ń lọ́kàn jẹ́ kéèyàn máa sọ pé nìkan wà téèyàn ò lè dààmú. Ṣé àwọn ọ̀dọ́ àwa náà tó sùn á kọrí síbi tí bàbá wa kọrí sí ni? Ọ̀rẹ́ wa, jẹ́ èso tọ̀rọ̀ fún ọ, agbára àdáǹdè ọwọ́ àwọn ọ̀dọ́ ló wà. Lẹ́yìn káwọ ọ̀dọ́ ó fira wa ká sora wa pọ̀ ká sira wa lọ́kan ká wá bò la fẹ́ mú Aníkúlápó tá a fẹ́ pin lọ́wọ́ wà ládàá jákujàku tí ń wí o. Bí bẹ́ẹ̀ kọ́, ṣé n tó ṣe fáwọn bàbá wa tí ń ṣe fún wa ní yóò tó máa ṣe fáwọn ọmọ wa náà? Ó yà á kọ má fòkò mi dọ́nà, yà á kọ ẹ̀jẹ̀ á kọ.
Lábànjí, làákà ìgbẹ́nu ọ̀rọ̀ rẹ̀ òní agbára àdáǹdè ọwọ́ àwọn àdọ́ ló wà.
Àwa la ní.
Èmi rẹ̀ sì rí ọ̀dọ́ ni a. Ẹni ojú Yorùbá rọrùn rí lọ́rọ̀ rẹ̀ ẹni ó wá wí. Ó sọ̀rọ̀ ní ìsìn lágbára ọ̀dọ́ là á lò. Ọ̀dọ́ ni ọ̀dọ́ lèmi rẹ̀. Ijó àti wá ń ṣe ńlẹ̀ yìí, ọ̀dọ́ wo gangan náà jó lẹ́nu ọ̀rọ̀. Wo ọ̀rẹ́ wa, má jẹ́ ń tàn ìwọ ọ̀rẹ́ mi rè àjọmọ́ tójú rẹ̀ rí ńgbà t'Aníkúlápó múyàwó rẹ̀ jù àtìmọ́lé. Èmi nù. Ẹlẹ́ẹ̀kejì, ibẹ̀ nìyàwó rẹ̀ gbé rọbí tó bímọ sí o. Ọmọ ọ̀hún dà sẹ́mi àti ẹ̀sà rí pè lónìí, ṣèbó ti fọmọ ọ̀hún jóògùn. Kí ló rí ṣe sí.
Ọ̀rẹ́ wa, ọ̀rẹ́ wa, nbí ọ bá dé òun wa tó kọ́ dáa mo tún jọ kú Aníkúlápó wájú ni. Sórí lọ́jọ́ tí mo dì á mọ́ra tí mo lọ ká a mọ́lé tí mo pàdé ẹ lọ́nà, mo gbó mo tún wò, mo rí i pé ẹ̀sìn tí mo fẹ́ fi ṣe ń jọ náà yóò kéré sí ẹ̀sìn tó yẹ kó ṣe ni mo á fi lẹ́ńjọ́ náà pé ẹ̀sìn rẹ̀ ń bọ̀, ojú ẹ̀sìn rẹ̀ ló sì sú lọ́wọ́ òkú lọ́kàn ló sùn ó sì tẹ́jú sí rọ̀. Aníkúlápó wọn ó pa èmi tí ń parẹ́ bẹ́ẹ̀ yóò kú balẹ̀ ẹ bá mi fìmọ̀ ṣọ̀kan, ẹ bá mi pawọ́ pọ̀ kájọ mọ bó la fẹ́ mú Aníkúlápó èmi tí wọ́n mú náà rè ètò ṣe náà ni ó fi ṣàṣemọ́.
Ẹ kò burú, ẹ tó bá fìyàn ṣàṣemọ́ náà, ẹ nǹkan kan náà lè yàn ṣe gbégi gbégi tí gbégi nígbó tán ní wọ́n tanu tó lóun àgémọ̀, ẹ tó bá fìyàn ṣàṣemọ́ náà kò burú.
Àwa wí tán, ẹ lágbára ọba baálé òka, agbára balógun òka, ṣé mú agbára àwọn yìí ò bá ká táwa náà ń wòran, tágbára tí a náà ká agbára tí a náà wà ká àwí ẹni àfilẹ̀ fi Elédùà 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 wa ráyè àti wa máa bá wa Aníkúlápó, ṣé Elédùà àtàníkúlápó níjọ gbé.
Ẹ Lábànjí ọ̀rẹ́ mi, ká níwọ ní balógun ilẹ̀ èmi lọ́ọ́ ṣe.
Àṣàbí, Àṣàbí, ọmọ wo ló wà mẹ́wọ̀n? Àṣàbí.
Lóde ó yẹ kó dá wa lóka máa lọ bí ó tiẹ̀ bọ́ ọ̀tá.
Mo ti ń bọ̀.
Ṣóòtú mi òun gbàgbà ni.
Níbo ló fẹ́ ṣerun ni? Ó ò ṣerun mọ́ ni.
Ṣebí wọn náà ló ní kí n wá ṣerun bí tó ti ń ṣerun.
Ọ̀kẹ́ márùn-ún lèmi náà ń ṣerun o.
Dákun, mi ò lágbára rẹ o. Ọ̀kẹ́ méjì lèmi lágbára.
Ọmọ olówó mọ̀ làṣàbí kò ṣeé farawé.
Bẹ́ẹ̀.
Àṣàbí.
Ó bá mi.
Ń bọ ọ̀dà.
Wọ́n á fẹ́ jáde ni.
Ẹ̀mí náà rí pé ọjọ́ ti bora, òjò ṣe bí ẹni pọ́n fẹ́ rọ̀ ni mo ní wá wú ọ lọ́dẹ̀. Má wà pẹ́ tó o bá ti jáde, má pẹ́ wọlé o. Ọ̀kàrẹ̀, èmi náà ò ní pẹ́ padà sẹ́ẹ̀dẹ̀. Ẹ̀ ǹlẹ́ o ẹ̀yin ọmọ, ẹ pẹ̀lẹ́ o.
Ó dà bá mi.
Pẹ̀lẹ́, ẹ káre o.
Ẹ má
Ẹ káre o. Ẹ káre.
Égìlì rẹ̀ má bínú ọ̀rẹ́ mi.
Àìlára, Àìlára o, Àìlára.
Ó bàbá.
Yóò dáa fún ọ, ọmọ dáadáa, yóò yí ọ. À ń bọ́ alọ́wọ́ látàárọ̀.
Bàbá, mò ń bẹ lẹ́kùn ilé tí mò ń ṣe tẹ́ gbé fún mi.
Tí wọ́n fi dáa ju àwọn olórí burúkú èkejì ẹ lọ́nà. Bí èèyàn gbéṣẹ́ fún ọ, bọ́ ọ bá parí ẹ̀ ò ní kó ń di ẹ̀. Kò síjọ́ tí mo rí ọba ẹ̀ tínú mi dùn. Àmọ́ bí n bá ṣe nǹkan fún ọ lójú wọn, wọ́n máa ṣe lára rẹ. Ọmọ tó bá ṣiṣẹ́ tó lásìkò tó sì bẹ̀rù olówó rẹ̀, ó yẹ kó olówó rẹ̀ náà fà mọ́ra ni. Ọ̀ya ẹ̀yìn àwọn lanú orí ó funfun ní táìtà ọ̀ya.
Bàbá, ẹ̀yin àgbà náà lẹ pé àìjẹlékè mo yó.
Ìyẹn ò ní pé gbogbo wàhálà tí mo ṣe ń torí rẹ̀ yìí lẹ́sùn pé mo fẹ́ràn rẹ̀, gbogbo wàhálà ń ká dànù. Á jẹun jáde. Bí bá ṣe pé torí pé mi ti jẹ àbájọmọ́ tó bá wọ́ ni ó fẹ́ fa ọmọ ara ni. Ọ̀ya ọ̀ya Ọ̀kàrẹ̀ ń bọ́dà.
Ẹ ṣé bàbá. Mo ní ń gbé lọ.
Ọmọ gbá wo mi rè ta àwo tèmi fi ń jẹun. Òun rèé o, lẹ́sùn pé mo fẹ́ fa ọmọ ara gbé àga sẹ́yìn. Wà àga mọ́ra jẹrẹ. Ń jọ lójú pé mo àwọn ìwà tó wù yàtọ̀ jókòó. Ìwà ọmọlúwàbí ló wù. Bí mi náà bá sí ọ lọ́mọ kì í ṣe tó lórí pámọ́là gidi ni tó funfun yẹn ògùn fẹnu. Ọ̀yá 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 ń bọ̀ náà.
Kí n má jẹ́ bàbá.
Ẹ má jẹ́ wo dé bọ́ ń bẹ́ o. Ọ̀kàrẹ̀ ọ̀kàrẹ̀.
Ó ta fà sókè Oyi dóborí.
Bẹ̀rẹ̀ jíjẹ lójú mi. Ìwà àti ìbọn pé wọ́n bomi afọ. Ọ̀yá ọ̀yá.
Tọrùn wò
Ó rí i pé ewédú ni tọ́yọ̀ kù.
Ṣàyè jẹ́jẹ́.
Ń bọ̀.
Ó ta fà sókè.
Ń bọ̀ o.
Nǹkan kò sí ọ.
Nǹkan kò ṣe mí.
Nǹkan kò mú ọ. Oúnjẹ tí mo gbé fún bàbá mi lórí tábìlì tí ń bẹ inú àwo, ìwọ kọ́ ló jẹ́ ni.
Ẹ wo Àṣàbí, bá ń dúpẹ́ lọ́wọ́ bàbá o. Àfi ìgbà tí wọ́n yẹ pé bàbá mọ̀ pé oúnjẹ tí àwọn ẹ̀ṣọ́ rẹ̀ gbé fún mi kò yó mi, bẹ́ẹ̀ ló ṣe rí o. Bàbá bá nínú àwọn yọ sí mi lónìí wípé kí n jókòó kí n máa jẹun.
Ọ̀jẹ́.
Táyọ̀ tó dúnú mo fi jẹ́.
Inú òun wọn. Nǹkan kò sì mú ọ.
Nǹkan kò ṣe mí.
Ọ̀jẹ́.
Mo jẹ́.
Nǹkan kò sì mú ọ.
Nǹkan kò ṣe mí.
Àbí nínú wọn ni tó fẹ́ kí n mọ̀.
Wo Àṣàbí, wàhálà rẹ pọ̀ o. Mo ní nǹkan kan ò ṣe mí. Àbí kí ló tó fẹ́ gbà ń bẹ̀? Nǹkan kò ṣe mí.
Nǹkan kò ṣe ọ́.
Àní nǹkan kan ò ṣe mí. Wò ó, ṣáká ara mi dá. Ara mi le dáadáa, nǹkan kan ò ṣe mí.
Àyílára, nǹkan kò ṣe ọ́. Àbí nínú wọn tó fẹ́ máa dín fún mi.
Wo Àṣàbí, bàbá rán mi ń ṣẹ́, ó sì mọ̀ pé wọn gbọ́dọ̀ bá mi ń bí. Tó ti yọ, èwo jẹ́ ń lọ jíṣẹ́ tí bàbá rán mi.
Àbí mò ń lálàá ni?
Ìlàlà nínú àwo. Mo rí i.
Bàbá Dágbólu, ìyà jẹ mí, ìyà jẹ mí, ìyà jẹ mí. Ah!
Tó bá sí ọ ni ó sọ.
Ẹ ṣé bàbá, àbí ní aró ọ̀rọ̀ Aníkúlápó mo mọ́tọ́ yìí wá. Aníkúlápó fọwọ́ lágbá lójú, ó fìyà jẹ mí, ó tún wá lé mi ní í ṣe. Lóòótọ́ àti lódodo bàbá, mo jẹ́ lówó nígbà mo fẹ́ ṣèyàwó, owó sì sáfẹ́ lọ mi, mo sì gbéra mo tọ́ lọ. Ǹjẹ́ Aníkúlápó ní mo fẹ́ owó níwọ̀nba lọ́ọ̀rẹ́ ni láti fi ṣègbéyàwó, ó sì ṣe bẹ́ẹ̀ lóòótọ́ àti lódodo, ó yá lówó ọ̀hún. Lẹ́yìn tí mo ṣèyàwó tán, n ò rówó san. Ó sì wàá bá mi pé tọ̀, ìyàwó mi ni ó wàá ṣe gbà láti dá owó náà padà. Ìyàwó mi bò la fẹ́ rìn, aya mi náà sì gbà pé ká ṣe bẹ́ẹ̀, ọ̀sìn wọn aya dáadáa. Ṣùgbọ́n lásìkò tí ìyàwó mi ń lọ rèé ṣe gbà lọ́dọ̀ Aníkúlápó, oyún wà nù rẹ̀ bàbá. Ọ̀dọ̀ Aníkúlápó ìyàwó mi bímọ sí. Kété tó bímọ yìí, Aníkúlápó sì mọ́ ọmọ náà, ó jóògùn. Ẹ̀yin náà ó ṣe hèé.
Aníkúlápó.
Ó ti rí inú bàbá.
Ó fọmọ rẹ̀ jóògùn.
Kékeré lẹ fi pè. Ó wá yọ̀ǹda ìyàwó, oníyàwó máa bọ̀ wálé. Èmi náà wá wò pé irú yẹn jẹ́ mi lèyí, kí ni ká ti pè é? Ó fọmọ mi jóògùn tó wá fàyà ránṣẹ́ lé. Èmi ó ní ẹ̀yìn o, kí n máa gba ya mi gbà tó ń ti rí tó ń fẹ́ lára rẹ̀. Mo ní ọmọ tèmi ní ń tọ́ rí. Wọn á wò pé kíní yóò dáa, kó bá rò pé èmi náà jẹ́ ní tó lè yàn jẹ gbé, mo bá dìyà mọ́ra. Èmi náà fowó kan kéjì, mo ṣe gbogbo tí mo lè ṣe, mo ta mọ́ra òdìlé Aníkúlápó.
Bẹ́ẹ̀ lọmọkùnrin ṣe.
Bàbá, mo ṣe lọ, tí mo gbéra, tí mo lọ, tí mo lọ, mo ṣe pàdé Aníkúlápó jígà. Bàbá, orí mi tóbi ó jù lé lọ. Ah, kí lè yí? Èmi náà rí i pé iná kéékèèké ni tó ọ̀gbìn lè pa. Mo ṣe fẹsẹ̀ fẹnu pé èyí kọjá ní téèyàn dúró dè. Mo ṣe wá kú bẹ́ẹ̀, iyèmí sẹ̀ wá sí pé ah, nígbà tí mo lólùgbèjà, kí ni ń dara mi láàmú sí? Mo ti ń sáré bọ́ abínú. Bàbá Dágbòlù, ẹ gbà ń kalẹ̀, ẹ rà mí kalẹ̀, ẹ̀yin nìkan lẹ lè gbà mí tíyà òfin ní jẹ mí.
Ọ̀kàrẹ̀, dákun. Àwọn baálẹ̀ ìlú yín àti àwọn olóyè àti àwọn ìjọba, kí náà rí sí sọ̀rọ̀ yìí?
Bàbá, ọ̀rọ̀ Aníkúlápó ti ju gbogbo ètò ẹ̀sọ́ yìí lọ. Tí baálẹ̀ bá kọjá ààyè, Aníkúlápó dé mọ́lẹ̀. Ìjọba gan ò rí nǹkan kan ṣe sọ́rọ̀ rẹ̀. Nígbà mo wá sá kúrò ńbẹ̀, mo wá rántí pé ah, mo mọ̀ lólùgbèjà, bàbá Dágbòlù ńkọ́, bo ní ẹ wà tíyà ó fi máa jẹ mí? Tó jẹ́ ń sáré wá bá inú bàbá bẹ́ẹ̀ sì rà ń kalẹ̀. Bí mo ṣe wá dákọ̀ yín f'Aníkúlápó ló lé mi ẹ̀ ṣe fóun. Mo ní ah, bàbá Dágbòlù ni ọmọ ń bá wí ó ní hàn ní kíni tó ń bá jó àwọn òlé kádò òfin. Bàbá Dágbòlù mọ̀ ní ó ní ah, irú òní àwọn sọ ni òun ó pa yín ni òun ṣe kíní kan. Mo ní ah, ìwọ Aníkúlápó sí bàbá Dágbòlù, sí bàbá Dágbòlù.
Kí ló fẹ́ ń ṣe fún ọ?
Bàbá, mo fẹ́ kẹ́ gbà mí ní kẹ́ rà ń kalẹ̀ lọ́rẹ̀ kẹ́tì ẹ̀ wá tó wo, torí pé nítorí wọn kọjá ààyè rẹ̀ sí yín, ó lẹ́yìn so òun kó ń bá jó yín ẹ̀ka dò ó fún yín sí mú ni mo dá.
Èmi.
Wọ́n sì ń polówó kú lè rẹ̀ Aníkúlápó, ó lóun ló ń polówó kú fún yẹn o.
Wà mọ̀ lọ.
Bàbá.
Ó gbúrò mi gbọ́.
Kí n máa lọ.
Máa lọ.
Kí n máa lọ bàbá. Ojú òní tí ẹ dákun, ẹ tètè bá ń pa. Mo fẹ́ tètè gbọ́ kú rẹ̀ kí ariwo kú ó sọ ní ẹ̀dẹ̀ rẹ̀. Ojú òní tì í bàbá. Ẹ ṣé bàbá.
Aníkúlápó, ìwọ ni wọ́n jó èmi, èmi ò ní kádùn. Aníkúlápó, ìwọ, èmi mọ̀ ni wọ́n jọ mọ̀, wọ́n jọ mọ̀ pé mi lọ gbámọ̀ lábàá pàpọ̀, èmi dáńdágìrì, èmi dágìrìdá, èmi tí mo wà nulẹ̀ tí mo ń dẹ́rù bara mi bí n bá sínú ilé ẹ̀rù bá àwọn èèyàn. Ọgbà ó pò sí bẹ́ẹ̀ mi mo sọ bẹ́ẹ̀, ó pò sí bẹ́ẹ̀ mọ́. Ó gbádùn mi tó ọmọ yìí dà.
Bá mi, gbogbo tẹ̀ ń wí látòórọ̀ pẹ̀lẹ́ ọ̀rẹ́ yín mò ń gbọ́ o. Bá mi, Aníkúlápó táwọn sọ̀rọ̀ pa rẹ̀ yéé mọ̀ sẹ́ran rírọ̀. Bá mi, ìbáwọ̀ yìí kẹ́ ẹ mọ̀ dà sí i, ẹ jáwọ́ kẹ́ ẹ mọ̀ bàjá ṣe, torí bá mi fẹ́ fojú sunkún yín o.
Ọ̀kàrẹ̀, wo, ikú ò ní pa kiri, àrùn kì í ṣe kínú.
Àwọn méjèèjì lọ rèé jókòó sẹ́kù lé ikú, ikú mọ́jú kọjá lára wọn. Ikú ò ní pọlọ, ikú ò ní palẹ̀, ikú ò ní nǹkan kan tí ó fàtẹ́gùn sí. Bí kú bá ń pẹgbẹ́ tèmi ń rèwerèwe, ọ̀tọ̀ ló yẹ kú ọ̀yẹ́ tèmi sí. Báwo bá ń sẹgbẹ́ mi ń rèwerèwe, ọ̀tọ̀ ló yẹ kú ọ̀yẹ́ tèmi àti ẹ sí. Wàá wò òròmọdì rẹ rẹ ọmọ àwòdì ìyá rẹ ló ń màsá. Mọ̀jẹ̀ sí ìrí ọmọ nǹkan kan. Àwòdì ni ọ́, o ò tí ì tó ra bàbà kó débi pọ́ gbádìí ẹ. Ọgbọ́ ọyá káwọn àga ikọ̀ wọlé. Kọ́ wọlé wá bá mi. Aníkúlápó, Aníkúlápó, bọ́ bá ń bẹ́ ń gbèrè òkun mo fẹ́ kọ́ wálé. Aníkúlápó, bọ́ bá ń bẹ́ ń gbèrè ọ̀sà mo fẹ́ kọ́ dẹ̀yìn bọ̀. Aníkúlápó, ìpè ọ̀run mo fẹ́ kọ́ jẹ́, wọn fẹ́ kọ́ jẹ́ táyé o. Balaja bá lọ sóde wọn gbóhùn odù, mo fẹ́ kó gbóhùn ẹnu mi sàṣẹ. Bọ́lá ọ̀sà bá lọ sóde wọn gbóhùn àjà, mo fẹ́ kọ́ gbọ́n tí mo wí lónìí. Bí eré bí ayọ̀ báyìí ní sè nínú ẹran wùkẹ́wùkẹ́ aṣogogo látàn. Ìjókìjó báyìí níjú asínwín kódà síwín. Ayọ̀káyọ̀ ooo, ayọ̀káyọ̀ láyọ̀ wèrè. Ìpè ọ̀run mo fẹ́ kọ́ jẹ́, wọn fẹ́ kọ́ jẹ́ táyé o. Aníkúlápó, àkọ́kọ́ rẹ rèé o. Aníkúlápó súlẹ̀ tètè kọ́ wá jẹun ni.
Ah ah ah, ta ni ná? Ah, Dágbólu, ìwọ ni ó tó bẹ́ẹ̀. Ogun ayé kan ò ní lé títí kó borí ogun ọ̀run, jẹ̀gbẹ̀ kan ò ní borí Olódùmarè. Ó dijú ẹ bá sáré kọjú orúkún, ó dijú ẹ bá rí bùrìbùrì tẹ́ ẹ ròpinlẹ̀, ó dijú ológìn ní bá tó fojú inú rẹ̀ bí alábàáhùn kẹ́ ẹ tó mú mi. Gbogbo yín pátápátá ẹ lè dá mi mú.
Mo pè ọ́ lẹ́lẹ́kejì báyìí kọ́ dáhùn. Aníkúlápó, ẹlẹ́ẹ̀kẹta rẹ rèé o. Kórìírí orún, kápá rí orún, kí gbogbo ara rí orún, kọ́ ọmọ báwọn baba ńlá bàbá rẹ jẹ lóde ọ̀run.
Mo wá mi títí mo dégbò olúwarí, mo tọ́pa sí ọ̀rọ̀ ni mo já mo wọ́ ó lẹ̀. Ọ̀ká ò ní jẹyin, òkò ní pẹ́kun, àmọ̀tẹ́kùn tó sáwẹ́wù lọ́gẹ̀jọ́.
Aníkúlápó,
Iná lọ́wọ́ yẹ.
Olúwa mi o! Olúwa mi o! Olúwa mi o! Olúwa mi o! Olúwa mi o!
Ayé yìí ò ní dáa.
Bàbá mi, bàbá mi, bàbá mi! Ah!
Ikú ò ní pẹ́lú tó mójú kú. Àrùn ní pẹ́lú tó mójú àrùn. Yéè! Yéè! Ikú bá pẹgbẹ́ mi rèwerèwe. Ọ̀tọ̀ lọ́yìn kọ́ yẹ̀kú mọ̀ yẹ ti kú sí mọ́dọ́ mọ́ yẹ̀kú ó yẹ̀kú. Yéè! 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 Ikú ò ní palẹ̀, ilẹ̀ ní ọ̀tẹ̀. Ikú ò ní palẹ̀, ilẹ̀ ní ọ̀tẹ̀. Ewu òrìṣà, ewu òrìṣà. Yéè! Yéè! Kọ̀lọ́jọ́gbọ́n ni mi àwọn.
Bàbá mi! Bàbá mi! Bàbá mi! Bàbá mi! Bàbá mi, ẹ dìde lẹ̀, bàbá mi, kí ló mú yín? Bàbá mi, ẹ dìde lẹ̀. Ẹ má mi, ẹ mú da yín lọ.
Ká wí fún ni ká gbọ́ lé olú ọ̀rá.
Bàbá mi.
Ká sọ̀rọ̀ fún ni ká gbọ́ àwọn òde ìjérò. Àwí ìgbọ́ o, àwí ìgbọ́ o, àfọ̀gbà ó ti pàtàkì ká
Mami. Bàbá mi, mo sì sọ fún yín.
Oyin ṣetán, oyin sì wọ láfárá o, oyin sì wọ láfárá nù. Àfọ̀mọ́ ṣetán.
Bàbá mi o. Bàbá mi, mo sì kìlọ̀ fún yín tó. Bàbá mi, mo sọ fún yín tó.
Ọmọdé gbọ́n, àgbà gbọ́n la yálẹ̀ fẹ̀. Ọmọdé gbọ́n.
Bàbá mi, dìde lẹ̀. Bàbá mi, má ṣe báyìí. Bàbá mi, bàbá mi, yẹ́ẹ́, bàbá mi, àmọ̀dá yọ̀. Tẹ̀mí títa. Bàbá mi, ẹ dìde. Bàbá mi, ẹ dìde. Bàbá mi, mo sì sọ fún yín tó lọ́jọ́ kìíní àná. Bàbá mi, mo sọ fún yín, mo lálẹ́kùn lápò ẹsẹ̀ rẹ̀ rí bàbá mi. Bàbá mi, ẹ dìde.
Kí n bàbá rí.
Kí n bàbá rí. Má dira.
Ẹ̀yin kú pọ̀ nù.
Ìjẹ́ pé tágbàlagbà fi jẹ̀kọ́ abẹ́ ewé lọ́wọ́ ìkọ̀kọ́ lẹ́kùn.
Ìwọ má dira.
Olúwa mi o.
Olúwa mi.
Sẹ́ẹ̀rí báyìí, mo ní sẹ́ẹ̀rí ibi ẹ bá mi dé, ibi ẹ bá mi dé rèé.
Àṣé kò sí ẹni tó ṣe fẹ̀yìntì. Gbogbo ẹ̀yin gítà rò pa fẹ̀yìntì rèé ló fi gbogbo ara ṣẹ̀gún yìí o. Kọ̀tán ó tiẹ̀ wá tó èyí obìnrin inú wa yìí tá a tún rò pé bóyá yóò ní àjẹ́ tàbí kó torí wa lọ́ọ́ gbàjẹ́, kó torí iṣẹ́ ìlú lọ́ọ́ gbàjẹ́. Àṣé ẹ̀fúùfù lẹ̀lẹ̀ ni àṣà tí ò ní kán. Kọ̀tán àwọn àkúkú ìjòyè.
Àmọ́ ọ̀rọ̀ tí ń bẹ ńlẹ̀ gbẹ̀sọ, ẹni àbá lè mú àáfà l'Elédùmarè lọ́wọ́ ni.
Kí mo gbọ́ tó wí? Elédùmarè là á fà kí ni ilé lọ. Ẹ ṣé tí wọ́n fẹ́ wí nù? Àmọ́ o, n tó dá mi lójú tàdá ni pé òye ilé kó wà yín lẹ́jẹ̀. Ẹ wá gbọ́ o, ẹni tó bá ti mọ̀ yìí pé iṣẹ́ ìlú yìí òun ò lè ṣe mọ́, tó ti sú òun láti ṣe tàbí tí agbára òun ọ̀ka àti ṣeṣẹ́ ìlú mọ́, ṣebí lẹ́kẹ̀tẹ̀ ẹ̀kú ọ̀rùn ni wọ́n fi ń pè yín lólóyè. Ẹ bá mi dá lẹ́kẹ̀ mi jọ sí àhín.
Òmìnira, bàbá gbòmìnira lọ́wọ́ Ayílára lọ́wà.
Òmìnira.
Bẹ́ẹ̀ ni.
Ọwọ́ mi ló wà.
Ìyá ń di ọ̀pá.
N máa ń jẹ yín.
Torí ọmọ rẹ Ayílára ni mo ṣe wá.
Kí ló ṣe? Ṣé ò sí nǹkan kan?
Láburú ò ṣe, láburú ò sì ní í ṣe.
Àṣẹ.
Ẹ wò mí, ifá tí wọ́n dá fún kékeré, wọ́n ti jẹ́ ká mọ̀ pé alágbára ọmọ ni. Wọ́n wá ní gbogbo ohun tó bá ti nífẹ̀ẹ́ sí ká máa bá fẹ́. Wọ́n ní ẹni tó bá ti nífẹ̀ẹ́ káwa náà máa nífẹ̀ẹ́. Wọ́n lẹ́ni tọ́kàn ẹ̀ bá ti fà sí tó bá ti jọ ń sìn, wọ́n ní ká máa yà wọ́n. Ṣáwárí ọmọ kékeré ìlú yìí, àgbà ìlú yìí, wọ́n mọ̀ pé gbígbìn bá fà ìkara wọn á tẹ̀lé lẹ́yìn àti ẹ̀.
Ọmọ dáadáa ni, ọmọ dáadáa lọmọ ni.
Elédùà wà nígbà lọ́wọ́ ẹ̀.
Àmín.
Ẹ jọ pẹ́ bí ewé àpẹ́. Ẹ wá wò, mo wá fẹ́ tọ́jú kankan sí yín lọ́wọ́ ni. Gẹ́gẹ́ bẹ́yìn náà ṣe mọ ìlera mi. Ẹ̀rù wa ń bà mí torí a lè rò pé yóò pẹ́ kó yá, a sì lè rò pé yóò yá kó pẹ́.
Elédùà ó jẹ́ ọpẹ́ ni.
Àmín, bó ṣe wọ́lọ́ ní sọ̀la.
Bẹ́ẹ̀ ni.
Mo fẹ́ fi kankan sí yín lọ́wọ́ ni torí wọ́n ní tó bá ti pé ọmọ ọdún 25 nìkan fún ní nǹkan.
Lágbára rẹ̀ yóò tó gbé nǹkan náà.
Yóò tó gbé ẹ wá dọwọ́ yìí.
Ṣé o ti rí nísìn? Ẹ̀yìn Ayílára yàtọ̀ sí léènì. Ọtọ́ ọmọ ọdún mélòó?
Ìyá wa, inú oṣù kẹta ni mo pọ́ ọmọ ọdún 25.
O ti pọ́ ọmọ ọdún 25?
Bẹ́ẹ̀ ni ìyá wa.
Ọdẹ lójú.
Bẹ́ẹ̀ ni.
Àti gbòmìnira ní ni àti kú òlóko wọ̀fà ní ni. Ọba yẹ pé o ti pọ́ ọmọ ọdún 25 tó wí ni. Ntọ́ bá pẹ́ kò é yá, ntọ́ bá sì yá kò é pẹ́. Ó tẹ́ ní èyí ni ó ti yá.
Ó dá mi lójú, gbàgbà ó dẹkùn kedere abẹ́wò lọ́jọ́ ọjọ́ kan. Ọmọ àṣìpà.
Àyílá, ó tún má dìsà lẹ́yìn ni.
Ọkàn yẹn ó tẹ̀lé mi ni, kó má jẹ́ mi nìkan.
Ó yá, mọ́ ọ lọ, mọ́ ọ lọ.
Ìyá wa, ẹ jẹ́ n dúró tì yín díẹ̀.
O ò lè dúró, mọ́ ọ nìṣó ní gbàgede, mọ́ ọ bá ń sọ bàbá mi tó bá ti rí wọn pé wọ́n ń bọ̀, ìwọ́dà kan wá sọ fún wa. Sọ ti gbọ́, ó ṣeun. Àyílára, ó tẹ̀ ti dáa báwọn, kò sẹ́ni tí ó gbọ́ nǹkan tá a fẹ́ sọ, kò sẹ́ni tí ó dì wá lọ́wọ́. Ó ní ìbéèrè kan tèmi wá fẹ́ bi ọ́ o. Mo rí wípé níjọ́ tó kọ́kọ́ mú ọ wá àyìn, gbogbo àwọn tó sì máa ń kó wá fún bàbá mi, wọn ò ń wọ aṣọ funfun. Níjọ́ tí wọ́n fẹ́ wá, aṣọ funfun ni wọ́n wọ̀. Ṣé ọmọ ọlọ́sùn ni ọ́ ni àbí ọlọ́bàtálá? Torí kò yé mi.
N èkú sọmọ ọlọ́sùn, bẹ́ẹ̀ ni n èé sọmọ ọlọ́bàtálá. Àmọ́ mo gbọ́ nínú ìtàn wípé ìgbà tí wọ́n da àṣẹ̀ǹtáyé mi, ààlà ni mo bá wáyé. Ìdí ẹ̀ rèé tó fi jẹ́ pé aṣọ funfun kò gbọ́dọ̀ já lọ́rùn mi. Bí ìbá wa ṣe pé bí tí mo dé, Aṣọ funfun lọ́rùn mi. Àmọ́ ìwọ náà má bínú o.
Ah, ìbínú àbí ó ní ìbéèrè tó fẹ́ bí mi ni yín sì dá ọ lóhùn.
Bẹ́ẹ̀ ni, mo ti máa ń wò ọ́ ní gbogbo ìgbà. Ìwọ àti kele ọrùn rẹ, mo ti máa ń wò ọ́.
Èmi náà gbọ́ nínú ìtàn wípé àbíkú ni mí. Wọ́n sì ní kele yìí náà fi gbé mi ró, wọn sì gbúdọ̀ já àfi ọjọ́ tí n bá ń lọ ilé ọkọ náà tó lè já kúrò lọ́rùn mi.
Àwọn àgbà pẹ̀lú làákàyè.
Ṣé o ti jẹun?
Káwa múra gbà, ká fi tara gbà, káwa múra gbà, ká fi tara gbà. Ó dá mi lójú, gbàgbà ó dẹkùn kedere abẹ́wò lọ́jọ́ ọjọ́ kan. Ọmọ àṣìpà, ọmọ àṣìpà ooo, ọmọ àṣìpà ooo, ọkùnrin mẹ́ta, gàgà gógó gógó gàgà, ọmọ àṣìpà, ọmọ àṣìpà ooo, ọmọ àṣìpà ooo, kékeré àtà títa ní lójú, ọmọ àṣìpà, ọmọ àṣìpà ooo, ọmọ àṣìpà. Owó kìlò ní, owó kìlò ní tó fi ń fìyà jọmọ làkejì olówó ògbó. Bá lọ bá lọ ooo, bá lọ bá lọ ooo, àbọ̀ ń bọ̀ bó pẹ́ bóyá. Owó kìlò ní, owó kìlò ní tó fi ń fìyà jọmọ làkejì olówó ògbó. Bá lọ bá lọ ooo, bá lọ bá lọ ooo, àbọ̀ ń bọ̀ bó pẹ́ bóyá. Ẹrú ni bàbá o, òkú ni bàbá o, ẹrú ni bàbá, ọ̀nà ló jìn, ẹrú ni bàbá.
Ẹ dákun, mo fẹ́ tọrọ nǹkan kan lọ́wọ́ yín ni, n sì mọ̀ bẹ́ẹ̀ fún mi. Ẹni tí mò ń wò yìí, n rò pé lé ó wúlò fún nǹkan tí bàbá fẹ́ ṣe o.
Rò bẹ́ẹ̀.
Ah, bẹ́ẹ̀ ni o.
Ẹ̀jẹ̀ eléegun ò lè kún gbà wọ́n sì àlọ́ baṣẹ́ jẹ́ mọ́lúwa rẹ̀ lọ. Orí burúkú ẹ kó láàrin wọn.
Ó yá, ọbọ̀ sáàrin àwọn yòókù rẹ̀.
Fún wa.
Ọbọ̀ bẹ́ẹ̀.
Ọmọ ọlọ́pọ́n yìí.
Ó yá, ẹ̀ ń sọ.
Ọmọ ọlọ́pọ́n bíi sálámù yìí. Ní dáradára bí ọbẹ̀ ọlọ́kà. Wọ́n lòlú àrí ọmọ sẹ́ jẹ́.
Gbèsè ńlẹ̀, gbèsè ńlẹ̀, gbèsè ńlẹ̀.
Ayílára ti lọ o, Ayílára ti lọ o, ẹ̀yin èèyàn mi, àmọ́jọ́ tó kàn àwa náà báyìí. Orí mi má gbàbọ̀dé o, ìṣẹ̀dá mi má gbàbọ̀dé o.
Ìyá ń jẹ́ pàǹkọ́.
Ìjà ti gba báyìí, wọ́n ti gba báyìí.
Òní ìlàwàgbò dẹ́kun Fàníkúlápó. Ṣe é rí gbogbo wàtáníkúlápó ń wù, gbogbo ibi tó rí orí oníkálukú sí, òní ìlàjà. Ẹ gbogbo yín pápátá ẹ wà máa gbalẹ̀ yín lọ. Ṣé wọ́n sì mọ́ lé yín?
Mo mọ́lé wa.
Ẹ̀yin ńkọ́?
Àyà mi retí mi lé. Mo mọ́lé, mo mọ́lé.
Ọ̀ya àfira ẹgbéra. Ẹgbéra! Aníkúlápó.
Máa retí mi, mò ń bọ̀.
Kí ló lè máa ṣẹlẹ̀ lóko mi? Sẹ́yìn náà jọ lóko mọ̀jàlá onídélé lóyìn nínú oko mi. Ẹ dákun, irú kí ló lè máa fa wàhálà nínú oko mi náà? Ta lolúwẹ̀ náà tó ń dá rògbòdìyàn lẹ́nu oko mi? Ta ni?
Aníkúlápó èmi ni. Èmi kékeré ẹkùn tí ò ṣe fi jà lọ. Èmi ni kékeré ata tí ò ṣe fi bọ́jú. Àkekèé ní mi ti bá táwùlé ojú yóò tọ̀ dé gbogbo ara. Wá gbó tẹ́jú mi wò mí re. Aníkúlápó òní lọ ráyè mọ̀.
Èmi Ayílára, ìwọ ẹrú lọ́dẹ̀ mi, ìwọ ló ń dàdú oko mi rú, kí ló fi sùn? Ìwọ ha Ayílára ọmọ àṣìpá, ìwọ erímọ̀ kúlù ẹ̀ lọ́bẹ̀ o. Àmọ́ ó ti dá báyìí, wíwá tó wá yìí ò ní lọ mọ́ o. Bọ́jọ́ ṣe ń yọ lónìí, ọ bọ́jọ́ yọ, bọ́jọ́ bá ti ń wọ́kùn báyìí kọ́ bọ́jọ́ wọ́kùn, èmi ni mo sọ bẹ́ẹ̀ fún ọ.
Ìrọ̀lọ́pàá. Bàbá mi, bàbá mi, bàbá mi, Olúwa mi, ìwọ ó ṣe yìí tán, Ayílára ó ṣe yìí tán, Ayílára ó ṣe yìí tán, bàbá mi, bàbá mi, bàbá mi, bàbá mi, bàbá mi, Ayílára ó ṣe yìí tán, bàbá mi, bàbá mi,
Tá a fà sókè.
Ayílára ó ṣe yìí tán, bàbá mi, ẹ máa gbé wọn, bàbá mi, bàbá mi, bàbá mi, bàbá mi.
Bọ́ba
Kábíyèsí Elédùmarè, àsọmọsípa ní ọ̀rẹ́ yìí Aníkúlápó, ìwọ̀fà lásánlàsàn. Ọlọ́run ọmọ tó kí o, kábíyèsí rẹ o.
Òótọ́ lọ̀rọ̀ tó sọ, ẹ̀rí báyìí, odò tá a fojú rí náà òun ló ń gbé ní lọ yìí o. Kọ̀tán bí kẹrukẹru bá ń kẹrú, ẹni ọ̀rọ̀ ra kẹrú, bí kówòfà kówòfà bá ń kówòfà, ẹni ò sin mẹ́dọ̀. Ìbá ṣe pé Aníkúlápó mọ̀ wípé ìwòfà tóun ó kó ní òṣèkú pa ni, ìbá ti kó Ayílára ọmọ àṣìpalẹ́rù, ìbá kúkú gbàgbé owó tí bàbá rẹ̀ jẹ, kò bá pé kọ́ mọ́ gbọ́hùn sọ̀hún. Ṣùgbọ́n nítorí pé a ti kọ́ ọ́ lẹ̀ pé mọdé yìí ní ọ̀rẹ́ yìí rẹ̀, ó ní òjé ilé kówó ọmọ sọ̀hún àti wọ̀bìà tí ń bẹ lójú rẹ̀ àti àìlèlẹ́mìí kúò, eléyìí ọmọ dífá fún gbogbo àwọn tí ó bá lè lámojú kúò. Ntọ́ mọ̀ jẹ́ lọ́pàá o, àbí?
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni bàbá.
Ǹlẹ́ kárí Ayílára, yóò dáa fún ọ, ó ṣoríire, ojú òní tì ọ́, eyín rẹ̀ òkèkèké òfin bá jóbi lọ́jà òkèkèké, èrìgìrì òmù ẹ̀mẹ̀ òfin bá jóbi lọ́jà òmù ẹ̀mẹ̀, gbọgbọgbọ lọ́wọ́ yọ ọjọ́rí, bọ́yọ́ bá yọ àkárí, bóòrùn bá yọ àkàtàrí, ọmọ yọ jẹlẹgbẹ́ rẹ lọ. Ọ̀kàrẹ̀, ọ̀kàrẹ̀, ọ̀kàrẹ̀.
Kẹ́ pẹ́ fún wa bàbá.
Ọ̀kàrẹ̀.
Elédùà ní ẹjẹ́ á kí toró ní kíkí yẹ. Mo sì dúpẹ́ lọ́wọ́ yín fàpọ́nlé àti iyì tẹ́ fún mi tẹ́ mú mi wá sáàfin. Àmọ́ kò sí bó tilẹ̀ kó rí, bó pẹ́ títí, onílé òrìlé rẹ̀ dandan ni. Bàbá, ẹ̀yin olóyè, mo ṣe tán, mo fẹ́ máa rèlú bàbá tó bí mi lọ́mọ.
Ayílára, ọmọdé mògùn pẹ̀lẹ́ fọ́, àwa ìṣe abara mòrè jẹ. Ìlú tó mòore àti èèyàn tó mòore, baálẹ̀ tó mòore, àwọn ìlú mòye tó mòore àti gbogbo aráàlú tó mòore làwà. Ìwọ mòore láti wọ̀ sí fáwa ni. Ọwọ́ tọ́ ní bọ́wọ́ tọ́ wà, ó ti sóore fáwa, àwọn òsì á gbọ́dọ̀ fi bí sá fún ọ. Oore làwa náà gbọ́dọ̀ fi sá padà fún ọ. O ṣeun Ayílára, sọ wá rí bó ṣe wíhun, ọ̀rọ̀ rẹ yé a. Àmọ́ tá a ṣe fún ọ ní tí wọn náà ò ní lè gbàgbé ní dáadáa ni, torí pé wọn náà ti ṣoore má lè gbàgbé ní dáadáa fáwa náà. Ẹ̀yin olóyè ọ̀tún, ẹ mú ọmọdé ìwọ̀nú ilé lọ, kó wẹ̀, kó ẹ pààrọ̀ aṣọ fún un, kó jẹ tó bá wù ú, gbogbo tó bá béèrè wọ́n máa ṣe fún un, ẹ máa ṣe fún un títí tí wọ́n fi mọ tí wọ́n ṣe fún un ní dáadáa, torí a gbọ́dọ̀ má dùnnú, a gbọ́dọ̀ má dùnnú. Àbí mo ti wí?
Bẹ́ẹ̀ni.
Ẹ lọ bá mójútó, ṣẹ̀gbọ́n, ẹ lọ bá mójútó.
Àbí ọ̀dà abáwọn.
Kárọ́lé ó dà bó tẹ̀ wá tún ní àbí ń bá wá ọmọbìnrin kékeré kan.
Ẹdúró, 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 àìmọ̀ tá a fi sẹ́ni o. Sọ fẹ́ bí aṣọ òbúra ọ̀fẹ́. Mọ̀dé ọjọ́ bàbá ẹ̀ àti bàbá sẹ́ẹ̀rí ọ̀rọ̀ bàbá rẹ̀ tá à ń sọ wọn. Ìlú àsìpalẹ̀ mú kékeré báwọn wọ́n ti gbóná tipẹ́. Ìlú tó dáa sí ni wọ́n, kódà wọ́n fẹ́ràn èèyàn bálejò wọbẹ̀ wọ́n mọ̀ gbàmọ́ra ni. Àṣeyàn ni wọ́n padà wá tú alẹ́ ẹ̀rí nǹkan báyìí. Àdúpẹ́ ọ̀kàrí ìwọ náà gbádùn mi tó ọmọ pé ọba baálẹ̀ kan pàdé ọ̀kàrí ọ̀kà àbọ̀ wá sọ búra ṣé kékeré àbí ètò dàgbà.
Ó ta fà sókè òyì dóborí bọ́ba yé òrí ẹ̀ tọrùn wò ẹ́ ṣàyè jẹ́jẹ́. Ó ta fà sókè, ó ta fà sókè òyì dóborí bọ́ba yé òrí ẹ̀ tọrùn wò ẹ́ ṣàyè jẹ́jẹ́. Káwa múra gbá ká fi tara gbá, káwa múra gbá ká fi tara gbá. Ó dá mi lójú gbàgbà ó dẹkùn kedere abẹ́wò lọ́jọ́ ọjọ́ kan. Ọmọ àṣìpà, ọmọ àṣìpà ooo, ọmọ àṣìpà ooo, ọkùnrin mẹ́ta gàgà gógó gógó gàgà. Ọmọ àṣìpà, ọmọ àṣìpà ooo, ọmọ àṣìpà ooo, kékeré àtà títa ní lójú. Ọmọ àṣìpà, ọmọ àṣìpà ooo, ọmọ àṣìpà. Owó kìlò ní, owó kìlò ní tó fi ń fìyà jọmọ làkejì olówó ògbó. Bá lọ bá lọ ooo, bá lọ bá lọ ooo, àbọ̀ ń bọ̀ bó pẹ́ bóyá. Owó kìlò ní, owó kìlò ní tó fi ń fìyà jọmọ làkejì olówó ògbó. Bá lọ bá lọ ooo, bá lọ bá lọ ooo, àbọ̀ ń bọ̀ bó pẹ́ bóyá. Ẹrú ni bàbá o, òkú ni bàbá o, ẹrú ni bàbá, ọ̀nà ló jìn, ẹrú ni bàbá. Kí ni ká ti pè é? Kí ni ká ti pè é? Ẹni tó ní ká wá jẹun o tó mẹ́gbàá dání. Kí ni ká ti pè é? Kí ni ká ti pè é? Ẹni tó ní ká wá jẹun